Téèyàn bá lọ sórí òkè, àwọn ẹ̀mí wà ń bẹ, àǹjọ̀nú ló wà lórí òkè. Gbogbo òkè ayé, àwọn àǹjọ̀nú ló wà ń bẹ, àwọn àlìjọ̀nú ló wà ń bẹ. Téèyàn bá dẹ̀ pè wọ́n bó ṣe yẹ kó pè wọ́n, wọ́n á dáhùn sí béèrè ẹ̀. Kí ló ń dún lára irin tá à ń bọ? Kí ló ń dún lára òkúta tá à ń pè tó ń dáhùn? Wọ́n láṣìírí ẹ̀ ó kéré gan. Ọjọ́ wo ló já ewúro ní tí ò korò?
Kò sí.
Wọ́n ní Ọlọ́run tó dá ẹ kò ní ṣọba tí ò ní dá ẹ lóhùn. Ìwọ́n ló ìdọ́lọ́run ẹ mọ̀. Gbogbo ibi tí wọ́n bá ti ń dẹ́rù ba ẹ, wọ́n fẹ́ farabalẹ̀ study wọn, wọ́n fẹ́ mú ẹ lẹ́rù. Má ṣe báyìí o, má ṣe báyìí o, ò ní rí gbádùn ayé, ò ní wọ́jọba lọ́run, ò ní ṣe kìíní ẹ̀. Wádìí ẹ̀ dáadáa, nǹkan kan wà ní díẹ̀ ni. Báwo ló ṣe fẹ́ di àbàmì èèyàn tí wọ́n á sì máa wẹ̀ léèyàn lásán?
Bí yóò sì dẹbọra.
Èyí ó ti dòṣà. Conclusion náà fi sọ pé yá máa bẹ̀ lọ́wọ́ every time, 24/7. Ah ah, báwo lèèyàn ṣe ń pe Ọlọ́run fún ìdí ọjọ́ 7? Yes, àwọn ti pẹ́ jù o, àwọn ti pẹ́ jù.
7 days Marathon prayer.
Àwọn ti pẹ́ jù. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ọlọ́run, ah ah, ọba tó dá yé òun ọ̀run wá jìnnà tó bá yẹn, ṣé kùrùkùrù ń di Ọlọ́run lójú ni? Tẹ́ ẹ bá ròyìn agbára fún wa nínú ìwé ẹ̀sìn, tẹ́ ò lè practice ẹ̀, tẹ́ tún kọ́ lọ́dẹ sẹ́yìn, tẹ́ ń kọ́ ọlọ́pàá sẹ́yìn, agbára yẹn wà. Ẹ̀ ń tàn wá ní o. Ẹni tó já sí pé ó sọ pé Ọlọ́run òun kò sí ohun tí ò lè ṣe, tó wá síkì tán rù lọ lóyìnbó lọ tọ́jú, Ọlọ́run ẹ ò rí, òun parọ́ ni. Níjọ́ tèmi ti wà lábẹ́ àwọn ẹ̀mí Ọlọ́run, èmi ò lọ hospital kankan àti ìdílé mi o. Kí là ń lọ ṣe? Ejò tó wà láàrin cross, ẹ bá wo symbol medical dáadáa, ilé ejò lọ ṣe ń bẹ̀? Kí lẹyẹ ń ṣe? Ẹyẹ, ẹyẹ, ẹyẹ ẹlẹ́yẹ, kí ló ń ṣe nínú coat of arm? Kí lẹyẹ ẹlẹ́yẹ ń ṣe nínú logo àwọn army? So lẹ́yìn náà ni pé mat wa pọ̀. Mo ṣàlàyé mat náà síbẹ̀. Mat of connectivity ni o, astral mat ni o, mat tó lè gbéyàn lọ sínú ayé mi, kò lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Wákàn jókòó lórí mat wà lẹ́ni bómi. Mat mi tí wọ́n sùn sórí ẹ̀ tó máa múyàn máa lọ rí àṣírí ayé. Mat tí wọ́n wà lórí ẹ̀ tó máa múyàn lọ rí àná.
Kí ẹ lè ra àwọn mat yẹn rà.
Tí nǹkan bá yá àyàn lọ́wọ́ yìí, tó bá dọ́wọ́ ọ̀tún ni nǹkan ti fa ìka àtàǹpàkò yá, ó túmọ̀ sí pé wọ́n ń bá ẹni yẹn fa ìjà agbára lọ́wọ́ nú ẹ̀mí. Ó lè bá ti hàn sí lójú ayé o, kẹ́ni ẹ̀ tètè á máa lọ sá eré nítorí wọ́n fẹ́ gbàgbára lọ́wọ́ ẹnìyẹn. Service angel ẹ̀ ti weak. Bẹ́ẹ̀ náà ni tíka ìka tó gbẹ̀yìn yìí, ìka tó kéré yìí, òun ló fẹ́ sọ̀rọ̀ nípa pé ṣé wàá lówó lọ́jọ́ alẹ́ àbí wàá yóò lòṣì. Tó bá ti ń di pé àwọn handkerchief à ń gbọ̀n báyìí, máa lọ ṣubú lulẹ̀, spirit of darkness ló wà ní charge. Tó bá ti ń di pé ẹ ṣubú báyìí, Ọlọ́run kọ́, spirit of darkness ló wà ní charge. Tó bá ti ń di pé a ti ń ṣe àpèjẹ fáwọn èèyàn, àwọn èèyàn wá jẹun, wọn wá ní làákàyè mọ́, àrùn tó ń ṣe wọ́n, ìwọ ló ń control ẹ̀. Ètò ti wọnú ètò. Àwọn spirit of secret yìí, àwọn ni mo sọ pé kéèyàn tó lè jáde láyé, èèyàn rí wọn. Àwọn ẹ̀mí yìí, spirit of secret, àwọn náà máa ń dáhùn sí gbogbo ìbéèrè wa ní toilet. Báwo ni èèyàn ṣe ń ra toy tí toy yẹn ń dọ̀tá èèyàn? Báwo ni èèyàn ṣe ń sọ pé, "Ah, ó dẹ̀ wù mí kí n máa sin ológbò o," tàbó ń sin ajá? Torí ẹ̀ ní gbogbo àwọn tó ń sin ajá, mo máa ń kàn wo àwọn èèyàn, máa ń rẹ́rìn-ín. Ajá lẹlòmíín sì ló sọ́dọ̀ ló ṣe o. Gbogbo èèyàn kan ló lè sajá. Téèyàn bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó bá rìn wọnú ilé àwọn ẹ̀mí, kò gbọ́dọ̀ má lórúkà lọ́wọ́.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wa o. Ẹ jẹ́ á tún kẹ́kọ̀ọ́ lónìí. Ẹ káàbọ̀ sórí ètò yìí, Ọ̀rọ̀ Ẹ̀mí la fẹ́ sọ níkànnì Yorùbá Gidi TV. Ìbà Ọlọ́run ẹlẹ́dàá, ọba gbójúgbójú onígbójú, ọba tó dá ayé òun ọ̀run, ọba gbójú agbójúgbójújù kágbó, ìbà àwọn àgbààgbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kan ò kàn lè fàyà gbàǹgbàǹgbà nígbàkigbà ló jẹ́ múragbá tarágbá tí mo múragbá taragbá tí mo mú gba àgbà nù gba igbá tí mi fún gba àgbà tí ń bẹ nídìí igi ìgbà kí gba àgbàlagbà lè mọ mú gba àgbà jẹ́ nù gba igbá ní igba ìgbà níta gbangba, toríta gbangba làátà gbangba.
Tagbára tagbára sì làgbàrá fagbára gbára rẹ̀ gbàtà lágbára. Ìta gbangba làbẹ́wé ajílẹ̀ ti pé àwọn alágbára tí ń bẹ nínú ayé, ó yẹ kẹ́ ẹ mọ̀ púpọ̀ sí i nípa wọn lónìí. Wọ́n ní ayé ó ní kọ̀rọ̀, ó tún ní gbangba. Wọ́n láyé pé gba. Tọ́ àwọn tí wọ́n nímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀mí, wọ́n tú àwọn àṣírí kan fún wa lónìí tí ó wúlò fẹ́mi àti ẹ. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ kú ètò, olóòtú.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ọdún ní ẹ̀ iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ, ṣùgbọ́n fẹ́ni tó ń wò wá fúngbà àkọ́kọ́, ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ìgbàgbọ́ yín.
Orúkọ mi ni Nájímù Kéwúńlá Kéwúyẹmí, tí gbogbo ayé mọ̀ sí Professor Kéwúńlá. Ojú ọ̀nà tí mo wà náà ni ojú ọ̀nà ẹ̀mí, ìmọ̀ nípa ẹ̀mí, ẹ̀kọ́ nípa ẹ̀mí tó ṣe pàtàkì fún gbogbo ẹni tó bá mí àti gbogbo ẹni tó bá wà láyé pátá. Lópin ìgbà tí ẹ̀mí bẹ, tí a sì mọ̀ pé Ọlọ́run ni ẹ̀mí náà, a sì mọ̀ wípé àwọn ẹ̀mí ń bẹ tá ò rí, àwọn ẹ̀mí ń bẹ tá a rí. Àwa gan fún ara wa tá à ń sọ̀rọ̀, ẹ̀mí ni gbogbo wa, torí pé ọjọ́ tí ò bá sẹ́mi lára èèyàn mọ́, wọn á ló ti dòkú, wọn ò ní pèlé alààyè mọ́. Ìjáláàyè ẹ̀mí ló ń jáláàyè lára wa, ló fi ṣe pàtàkì fún gbogbo ẹni tó bá ń mí lọ sókè, tó ń mí lọ sílẹ̀, láti mọ̀mọ̀ ẹ̀mí, torí pé láì mọ̀mọ̀ ẹ̀mí, èèyàn kan máa fẹ̀mí ẹ̀ dààmú ni. Ọlọ́run ò lè dá wa fún dààmú. Bó ṣe rí nìyẹn.
Wọ́n láyé ní kọ̀rọ̀, ayé ní gbangba. Wọ́n ní àṣírí ń bẹ nínú ayé, pé àṣírí ayé yìí sì rèé, ó lọ́wọ́ àwọn tó wà. Ọwọ́ àwọn wo làṣírí ayé wà?
Bẹ́ẹ̀ ni, wọ́n bá sọ pé ayé ní kọ̀rọ̀, òtítọ́ kan ṣoṣo tí wọ́n lè fi hàn wá tí a lè fi gbádùn ilé ayé wa nìyẹn. Nítorí pé gbogbo ẹni tí ò bá mọ kọ̀rọ̀ ayé, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ń rìn lóru tí wọ́n dẹ̀ gbẹ́ kòtò kalẹ̀, tí ò mọ̀ pé kòtò wà ń bẹ̀ ni, á jìn sọ́fìn. Ṣùgbọ́n téèyàn bá ti mọ̀ wípé báyìí ni kòtò ṣe rí, ibi báyìí ni kòtò wà, èèyàn á mọ báwo ló ṣe fẹ́ ṣe ìrìn, báwo ló ṣe fẹ́ mánéjà rẹ̀ láti kọjá láwọn àyè ibi téwu bá wà. So nítorí bẹ́ẹ̀, èyí tó ṣe pàtàkì jù òun ni kéèyàn mọ kọ̀rọ̀ ayé. Ní tí wọ́n wá ń pè ní kọ̀rọ̀ ayé, kò sẹ́nìkan ṣoṣo tó lè wẹ̀ ẹ́ já tán. Àwọn tí wọ́n rí wẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ nìkan ni. Ẹni bí wọ́n máa ń tẹnumọ́ nínú gbogbo ọ̀rọ̀ mi ní gbogbo ìgbà wípé wọn kì í ra ayé gbé. Ẹni tó bá lóun fẹ́ ra ayé gbé, wọ́n á tàtàkùtà fún un, torí pé kò mọ ohun tó fẹ́ rà gan-an. Irú kí ó da ayé tẹ́lẹ̀ fẹ́ rà, báwo náà ṣe ń tà, èló náà le, báwo ló fẹ́ dọ́ọ̀rì jìnnà mọ̀ ìgbà tó bá tà fún ẹ pé ayé lè tó ra ẹ. So èèyàn máa ń mọlé ayé gbé ni. So ló fi já sí pé ìmọ̀ lèèyàn fi lè gbélé ayé tọkàn yẹn á balẹ̀, tí ò ní sí pé nìkan dé gírígírí bóyan, wàá kúrọ́ la o, wàá kúrọ́ tún la o. Báwo lòun ṣe mọ̀ n tó mọ̀ yẹn, ìwọ náà lè mọ̀. Tó o bá ti mọ̀, ìwọ ti dẹni ìfọ̀kànbalẹ̀. Ah, aburú kan báyìí ń bọ̀, máa ṣe ẹ́ lọ́jọ́ báyìí. Ìmọ̀ ni. Tí wọn náà bá mọ̀, kò sí gírígírí tẹ́ni ìfọ̀kànbalẹ̀ fẹ́ kó báyẹn. Ẹlòmíì ò ní ṣòro, ṣùgbọ́n níbi ìbẹ̀rù, ó ti fi rẹ̀ sínú ìṣòro. Gbogbo àwọn eléyìí kọ̀rọ̀ ayé ni. Nítorí wá jẹ́ kọ̀rọ̀ ayé, àṣírí ni tó já sí pé ọwọ́ àwọn ẹ̀mí ló wà. Téèyàn bá ti mọ àwọn ẹ̀mí tí wọ́n di àyè kọ̀ọ̀kan mú, tí Ọlọ́run fi wọ́n ró ààyè kọ̀ọ̀kan, lápèjúwe òkè, gbogbo wa la mọ̀ wípé téèyàn bá lọ sórí òkè, àwọn ẹ̀mí wà ń bẹ. Àǹjọ̀nú ló wà lórí òkè. Gbogbo òkè ayé, àwọn àǹjọ̀nú ló wà ń bẹ, àwọn àlìjọ̀nú ló wà ń bẹ. Téèyàn bá dẹ̀ pè wọ́n bó ṣe yẹ kó pè wọ́n, wọ́n á dáhùn sí béèrè ẹ̀, nítorí pé Ọlọ́run ló fi wọ́n dógò síbẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ tiwọn. Bẹ́ẹ̀ náà ni tí a bá lọ sí ibi tá a rí pé ibẹ̀ yẹn dákẹ́ rọ́rọ́, ó ti wá pẹ́, anybody ò débẹ̀. Ẹ rí i pé tẹ bá débẹ̀, tẹ bá sọ̀rọ̀, ẹ máa ní feeling pé ah, ó dà pé nǹkan kan wà láàyè. Tí wọ́n bá gbé nǹkan kalẹ̀, tí nǹkan yẹn bá ti pẹ́ lórí ààyè ibi tó wà, anybody ò débẹ̀, ẹ kàn máa rí pé kí ni gbogbo tó bá ń sọ láàyè yẹn, ó máa ń rí bẹ́ẹ̀. Àwọn ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé wa nínú ẹ̀kọ́ wípé wọ́n ní tó bá fẹ́ ṣe òòṣà, wọ́n lèèyàn lè ṣe òòṣà fúnra rẹ̀, tó òòṣà náà ó sì máa dún. Nínú kọ̀rọ̀ ayé ni. Wọ́n ní báwo la ṣe ń ṣe? Wọ́n ní pé kí ló ń dún lára irin tá à ń bọ, kí ló ń dún lára òkúta tá à ń pè tó ń dáhùn? Wọ́n láṣìírí ẹ̀ ó kéré gan. Wọ́n láṣìírí ẹ̀ wọ́n ní pé tó bá pé fóònù ló fẹ́ máa pè kó máa dáhùn bí Ọlọ́run, wọ́n ní gbé kalẹ̀, make sure pé every time tó bá ti níṣòro tàbí oní nǹkan kan tó fẹ́ sọ, kó ṣáà jẹ́ kó dá ẹ lójú pé lójúmọ́ ò ní díẹ̀ máa sọ̀rọ̀ sí lójúmọ́. Wá ṣe bẹ́ẹ̀ fọdún 3. Wọ́n ní tí ò bá já lójoojúmọ́ fún ọdún 3 o, spirit kan máa dé díẹ̀, yóò bẹ̀rẹ̀ sí dáhùn. Wàá bẹ̀rẹ̀ sọ pé fóònù o, fóònù o, ó yá pẹ̀lú àwọn ẹ̀ńjẹ́ ló máa dàbí Siri. "Hello Siri, hey Siri." Àti ó yá, "Call Mr. Fasugba for me and put it on speaker." Á dẹ̀ gbé sí speaker.
So òun náà bẹ̀rẹ̀ sí di Siri. So bẹ́ẹ̀ ni.
Agent mobile on speaker.
Ah, sorry, mo ti gbàgbé.
Siri.
Ó ti yẹ, mo ti gbàgbé ẹgbẹ́.
Ah.
Ó ti pè lóòótọ́, ó ti pè lóòótọ́, ti pè sí speaker. Ẹ̀rí nìyẹn o.
Òòṣà ló náà.
O
Zuckerberg.
Ah, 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 ẹ máa pèsè. Mo ti gbàgbé ọ̀rọ̀ mo kàn fi ṣe sáàpù pé mo ti gbàgbé tó ti mọ́ òun mi. So kí ni ìtumọ̀ yẹn? Òun ni pé báwọn òòṣà ṣe rí nìyẹn o. Ibẹ̀ láti wá máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé Ọlọ́run wo ni wọ́n ń pè tí ò dá ẹ lóhùn sẹ̀? Tí a bá lè gbé nǹkan kan kalẹ̀ tá a pè tó ń dáhùn pé èmi lèmi sẹ́, àwọn ẹ̀mí Ọlọ́run máa sọ fún àwọn ògbà, wọ́n ní ọjọ́ wo ló já ewúro ní tí ò korò?
Kò sí.
Wọ́n ní Ọlọ́run tó dá ẹ kò ní ṣọba tí ò ní dá ẹ lóhùn, ìwọ ló ìdọ́lọ́run ẹ mọ̀. Wọ́n ní ewé wo ló já nínú ewé tí ò jẹ́wọ́ ara ẹ̀, tí ò jẹ́wọ́ àṣẹ Ọlọ́run tó wà lára ẹ̀? Báwo lọ́ba tí wọ́n ń sìn ò ṣe jẹ́wọ́ agbára ẹ̀nú ayé tiẹ̀ tó jáde owó ló fi ń kàn ẹ̀?
Òdodo ọ̀rọ̀.
Wọ́n ní orúkọ tó dára nínú orúkọ Ọlọ́run tó fi ń ròyìn Ọlọ́run, kí ló dé tí ò dáhùn nínú ìgbésí ayé tiẹ̀? Ó ṣe jẹ́ ètò nira abẹ ló ń gbà. Ọlọ́run ọ̀hún ọba Ganiu ni ọba tó máa ń rọ̀yàn lọ́rọ̀. Ganiu dànù ayé ẹ. Ọlọ́run ọba ẹ̀, ọba tó máa ń wòyàn sàn ni, kí ló tó ń gbégbèsè ayé ìnira tó lálàáfíà? Nígbà tí èèyàn bá wá ń bẹ láyé, tó já sí pé ìwà láyé tí èèyàn wà láyé yẹn kò rọrùn fún èèyàn láti dá Ọlọ́run ẹ̀ mọ̀ ní tòótọ́ tòótọ́, èèyàn máa wá tì mọ́pọ̀ Ọlọ́run ń dán wò ni. Èèyàn ò mójú ilẹ̀ ni o.
Ọlọ́run ò dáyàn.
Àwọn àgbàlagbà, Ọlọ́run ò dẹ́nibọ̀dì wo. Àwọn ẹ̀mí Ọlọ́run sọ pé tí àwa ẹ̀mí tá a bá lè mọ capacity èèyàn, tá a mọ̀ pé tá a bá gbàdánwò báyìí kan, ẹni yẹn ẹ̀mí àjábọ́. Tọ́lọ́run tó dá ẹ̀ wá mọ capacity ẹ̀. Wọ́n ní tọ́ba tó dá ẹ̀ bá ti mọ capacity ẹ̀, òun kọ́ ló dá ẹ o. Wọ́n ní kí nìdí tá a fi ń ṣe exam fún yàn? Torí pé àwọn mọ capacity ẹ̀, a fẹ́ mọ kí ló mọ̀, ṣó wọ́ ti kíláàsì mi láti promote àbí kò wọ́ ti ká promote ẹ̀. Wọ́n ní why tí Ọlọ́run ọba tó wá dá ayé òun máa wá dán ẹ wò, á jẹ́ pé Ọlọ́run yóò mọ capacity ẹ̀, kò mọ tó lè ṣe, ó wò bóyá kóun promote ẹ tàbí kóun ẹ kó jẹ́ kó retake class yẹn.
Ṣé yóò ṣe báyìí àbí ò ní ṣe?
Àbí kò ní ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ń dán mi wò bóyá màá gbà fún un. Ah, ah, ṣé kò mọ level gbàgbọ́ tó ń dá sínú mi ni? Ọlọ́run dán mi wò bóyá màá gbọ́ tó yẹ ní táwọn mi bá ń tú nǹkan mi máa ní tó ń tú yóò ti ń rí dípò standard Ọlọ́run o. Àwa tọ́lọ́run dá gan mọ tọ́mọ wa tá a bí lè ṣe o. Kí bàbá lóun mọ tọ́mọ òun lè ṣe, bàbá yẹn ń ṣe bàbá gidi o. Ìyá tó lóun mọ tọ́mọ òun lè ṣe kò responsible. Ah, ọmọ tó bá ń jalè ó gbọ́dọ̀ mọ̀ fún ara rẹ̀, ah, nínú àwọn ọmọ mi lágbájá ló jí gbé.
Ó lè ṣe.
Òun ló mu tó ló ti mọ̀ wá ẹ̀. Ọlọ́run tó wá dá ẹ̀ wá mọ̀ wá ẹ̀, ó wá fàdánwò dán ẹ̀ wò dẹ̀ ń sìn ẹ̀mí ẹ̀dẹ̀ fẹ́ bọ́ o. Ìdọ́lọ́ Ọlọ́run kan ló ń sìn o, èèyàn ló ń sìn o. N táwa máa ń tẹnu mọ́ nìyẹn. Àmọ́ báwo ló ṣe máa sin ara ẹ tí wàá dẹ̀ sin Ọlọ́run tó dá ẹ lọ́nà tòótọ́? Òun ni kò ní ìmọ̀ nípa inú ayé tó wà. Àìnímọ̀ ló máa ń mú èèyàn dààmú. Máa sọ pé téèyàn bá ṣe ń ronú tàbó ń bínú tàbó máa ń jà tàbó lè fa wàhálà, ah, onítọ̀hún ayé aláyé ló ń gbé o. Ẹnìkan ló ń influence life ẹ̀, torí tó bá sì ti mú bínú báyìí, wọ́n sì influence life ẹ̀. Tó bá sì fún lówó, wọ́n ti influence life ẹ̀. So tó bá sì pàṣẹ sínú ayé, wọ́n sì influence life ẹ̀. Tó bá sì sọ̀rọ̀ báyìí, wọ́n máa gbọ̀n. You don't need to panic for anybody. Ó wáyé bẹ́ẹ̀ nìyẹn ṣe wáyé ni. Ìwọ wáyé, òun náà wáyé. Èèyàn ní gbogbo wa, kò sẹ́ni kankan tó jẹ́ Ọlọ́run ní gbogbo wa. Gbogbo alágbára ayé, oníkálukú wa ń gbìyànjú ni. Kò sẹ́ni kankan tó máa sọ pé ẹ èmi ni mo wà ní peak of everything. No, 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 no. Kálukú ń try ibi tọ́lọ́run bá fún un mọ́. Àmọ́ téèyàn bá wá mọ àwọn ẹ̀mí tó di ààyè kọ̀ọ̀kan mú, àwọn gangan ní kọ̀rọ̀ ayé o. Nítorí pé ẹ̀mí làjẹ́ gbójúlé kan tó jájẹ́ o. Ẹ̀mí lóṣó gbójúlé tán fi ń jóṣó. Gbogbo alágbára ta fẹ́ lọ bá, ẹ̀mí ló wà lábẹ́ ẹ̀. Tí wọ́n fúnra rẹ̀ bá ti wá dá ẹ̀mí wo ló wà nídìí nǹkan báyìí, wàá mọ báwo ló ṣe fẹ́ gbé rẹ sókè nígbà tí ayé bá fẹ́ gbé ẹ wálẹ̀. Gbogbo ẹ̀yìn ẹ̀mí tẹ wà láyè báyìí, mo nílò yín, lò wọ́n tọ́kọ dẹ̀ fi wọ́n lẹ̀ kọ́ máa bá tiwọn lọ. Ibi táwọn èèyàn ṣe wá ń ṣàṣìṣe ni wípé tí wọ́n bá bá ẹ̀mí ṣe tàbí tí wọ́n bá mọ ẹ̀mí, wọ́n á wá di ẹ̀mí yẹn mọ́lẹ̀ pé ah, olè, àwọn olè, àwọn olè ní o. Ah, irú ẹ̀mí yìí tí mo ní kó lọ ṣe báyìí wá tó ṣe wá lẹ́sẹ̀kẹsẹ̀ yìí, definitely mo ní dẹ̀ má lọ síbi nǹkan yá jókòó tì mí. Èèyàn accumulate problem ni. Kí ló ń dá wọn jókòó sílé fún? Yorùbá ní pé ọmọ èèyàn ẹ̀ ṣé báyìí sàkọ́dọ̀ sọ ni, ó ní gbogbo ọmọ èèyàn tó méwúrẹ́ so mọ́lẹ̀ ló máa fẹ́ràn ọ̀hún ní pákí. Nígbà tí èèyàn bá wá sọ pé kẹ́mi kan jókòó sínú ilé kó má lọ mọ́, mo máa sọ fáwọn èèyàn pé tó bá pe àwọn ọmọ ogun ọ̀run, release wọn immediately o.
Ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀. Wọ́n wá sọ̀kalẹ̀ tán, ìgbà wo ló padà sọ fún ọ pé ẹ̀yin ọmọ ogun ọ̀run o, ó yẹ ẹ máa lọ padà, mo ti lò yín tán? Tó o bá sọ bẹ́ẹ̀ mọ́, ẹ̀jẹ̀ làwọn máa ń mú o. Wọ́n bá mu ẹ̀jẹ̀ ọ̀tá tán tí wọn ò rẹ́jẹ̀ mú mọ́, wọn á mú tọmọ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo nǹkan ló lẹ́kọ̀ọ́. Tí yóò bá ti lẹ́kọ̀ọ́ nípa àdúrà, má ṣe. Tó bá lẹ́kọ̀ọ́ nípa oògùn, má dé díẹ̀. Tó bá lẹ́kọ̀ọ́ nípa nǹkan kan, má dé díẹ̀, torí pé n tó fẹ́ dánwò yẹn, láì nímọ̀ nípa àdánwò ló máa ń já sí. So téèyàn bá ti wá mọ àwọn ẹ̀mí, èèyàn á nífọ̀ọ́. Ìyẹn ló bí ìwé pé ok, ìwé tèmi kọ pé ok, àwọn ẹ̀mí lápapọ̀, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n ni mo ṣe.
Lára ìsapá yín láti jẹ́ káwọn èèyàn kójú wọn ó là, kí wọ́n kúrò nínú ìgbèkùn àìní ìmọ̀, kan wọ́n donímọ̀. Ìwé wo lẹ ṣe yẹn?
Mo ṣèwé yẹn. Kí ló gbé mi láti ṣèwé? N tó gbé mi láti ṣe ìwé ni wípé ṣúù sí ọ̀pọ̀lọpọ̀ wà, mo ti wà níbẹ̀ rí. Mo ti wà ní ipò pé mò ń dààmú, mò ń wá báwo lèèyàn ṣe lè dèèyàn nílé ayé rí. Mo ti wà nípò pé èmi náà ṣàdúrà rí tó gbà. Mo wà nípò pé mo ṣàdúrà tí ó gbà láì mọye. Mo wà ní ipò ẹni tí ojú ẹ̀ dúdú tóun náà ń wá ọ̀nà, tí mo mọ̀ wípé mo ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí mi ò rí ìdáhùn sí. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe wà nínú ayé, kó tọ́ àwọn ẹlòmíì bá pàdé mi, ẹlòmíì ó máa ń lo 2 weeks, ó sì ń béèrè béèrè lọ, má dẹ̀ máa dá wọn máa gbà ní gbogbo àwọn béèrè mo ti béèrè lọ́wọ́ àwọn àlùfáà ẹ̀sìn mi, wọn ò rí dáhùn sí. Mo ní wọn ò lè rí dáhùn sí torí kò ṣe béèrè ẹ̀sìn. Tó bá béèrè béèrè àkúdàáyà nínú ẹ̀sìn, tá ló fẹ́ dáhùn? Akọ̀ lóhùn rí rí ni, kò sẹ́rìí fún un tó lè fi mú wa. Inú ẹ̀kọ́ ẹ̀mí nìkan láti máa rẹ́rìí fún un wípé báyìí báyìí ló ṣe máa ń ṣẹlẹ̀, ìran ẹ̀mí báyìí ló máa ń fúnyàn lákúdàáyà, ìdí báyìí báyìí sì ni àwọn ẹ̀rí tó máa ń fà tẹ́ fi dàgbà gẹ́gẹ́ àwọn tá a ti ṣàlàyé sẹ́yìn. So bẹ́ẹ̀ náà ni wọ́n béèrè oríṣiríṣi àwọn ìbéèrè, inú ẹ̀mí lẹ sì máa rí dáhùn sí, nítorí pé kò sí nǹkan kan tó máa kọjá tí wọ́n rí dáhùn sí. Ìgbà tí mo wá rí gbogbo àwọn wàhálà tí mo ti ṣe pé ah, stress here and there, ah, the solution kankan, anybody kan, everybody kan náà máa sọ pé báyìí, wọ́n ṣáà ní nǹkan wí. Mo wá ń dààmú lórí, mo ń dààmú, mo ń dààmú. Àwọ èwo náà tó pè lọ́nà wọn ní ojú ọ̀nà kan láti akọ eléyìí nǹkan àtúntọ̀ làbàbà lórí akọ numerology, akọ astrology. Numerology, astrology ló wá júwe fún wa pé nínú century kọ̀ọ̀kan o, àwọn tó máa ń jẹ́ prophet, àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run dídí yàn fún century kọ̀ọ̀kan máa ń wà.
Àwọn àyànfẹ́.
Àwọn àyànfẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ yẹn wá sọ pé màá pàdé onítọ̀hún, pé mo wà nínú ẹni tí ó pàdé onítọ̀hún, èmi kọ́ ló pé o.
Àwọn ẹni oríṣàdá.
Bẹ́ẹ̀ ni.
Òòṣà ni wọ́n nù.
Ẹ òòṣà náà láti pè wọ́n tí ò lọ. Gbogbo ẹ̀ náà ni wọ́n. So ẹ̀kọ́ yẹn wá sọ fún mi pé máa pàdé onítọ̀hún gẹ́gẹ́ bí tí a wò, máa pàdé ẹ̀ yá wa abálé ayé bọ̀. Ṣùgbọ́n o tó bá pàdé onítọ̀hún, béèrè nǹkan báyìí, sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí, kò ní fẹnu sọ o, á prove ẹ̀ fún ẹni. Nítorí pé century tá a wà yìí, Aquarius age là ń pè é. Gbogbo ohun tó o bá sọ, seeing is believing nìkan láyé tá a wà ń sìn, torí pé wọ́n ti máa da gbogbo nǹkan rú pẹ̀lú irọ́. Ń tá a bá rí tó bá dájú nìkan, òun nìkan lóòótọ́ tá a gbàgbọ́ ń sìn. Ló fà ló já sí pé èmi bí mi ṣe wà, mo máa ń sọ fún yín, mi ò gba anything gbọ́ àfi tí n bá rí nìkan o. Ọlọ́run nìkan ni mo mọ̀ pé mi ò lè rí tí mo tẹ̀ gbàgbọ́. Lẹ́yìn Ọlọ́run, tó bá ní màláìkà kan ni mo fẹ́ rí, tó bá láǹjọ̀nù kan mo fẹ́ rí, tó bá lẹ́mìí kan wà níbi kan mo fẹ́ rí, nítorí pé èwo náà là àti fẹ́ ṣẹ̀ rí ẹ̀.
So gbogbo àwọn spirit, gbogbo àwọn ẹ̀mí, àwọn àlùjànnú àtàwọn màláìkà tẹ́ ẹ gbà pó wà, ẹ ti fojú rí wọn rí?
Mo ti rí rí. Bí n bá rí rí, mi nígbàgbọ́, torí pé ẹ bá béèrè pé ṣáà lè rí yín tán, ló lè rí wa ò ta lẹ́lẹ́rìí yín? Èmi ọ̀gá wa nìkan ló ń rí wọn, àwọn tó kù nǹkan tó fojú sí wa gba pààrọ̀ ni. Kíbi tó dé, bàbá ti kọ́kọ́ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti dá wọn náà ti da alágbára, tó tún di alágbára.
Ká tó dọ̀dọ̀ bàbá wọn, ẹ ti ṣàlàyé pé nígbà tẹ́ ẹ rí wọn, ẹ béèrè àwọn ìbéèrè, wọ́n ní kẹ́ ẹ béèrè àwọn ìbéèrè kan.
Lọ́wọ́ bàbá, lọ́wọ́ ẹ̀mí àgbà fún ara wọn tí wọ́n tọ́ wa, wọ́n kọ́ wa pé tẹ bá ti béèrè béèrè lọ́wọ́ ẹni yẹn o, ó máa fi agbára dáhùn, á proof ẹ̀. Tẹ bá béèrè pé mo fẹ́ kí nǹkan báyìí báyìí báyìí, á ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí torí yóò ti mọ̀ pé iná nínú ara òun lòun ní. So kọ́rọ̀ ẹ má jìnnà adébẹ̀, a ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀, adẹ̀rẹ̀ pé ah, ó kí ní máa jẹun tẹ́kọ̀ọ́ táwa kọ́ tá àti mọ̀ wọn sọ fún wa, ó máa rí bẹ́ẹ̀ o. Ló fà ló fi já sí pé ẹ mọ̀ tẹ́lẹ̀, tẹ bá rí èèyàn kan sà tó bá ya wèrè síbì kan, ẹ má blame ẹ o. Nítorí ní kẹ́ ẹ sọ pé kó ṣáà wò ó. Tó bá fi nítorí hàn yín, ẹnu máa yà yín o.
Ó ṣeé ṣe kó jásí pé tẹ́yìn gan bá padà rí ohun tó rí yẹn, kí ti yín tún pọ̀ ju tiẹ̀ lọ. Ẹ má blame èèyàn, ó ní torí. Ó lè jọ 6 lọ́dọ̀ yín, 9 lọ́dọ̀ tiẹ̀, 9 sì kò ju 6 lọ. So nítorí bẹ́ẹ̀, a wá wọnú ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, a bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ yẹn, a wá ń rí ilé ayé pẹ̀lú fọ́tò míì pé ah, ayé yàtọ̀ sí tó ń sọ fún wa, àṣà wọn kàn tẹ̀ ń fi wá jẹun ni. Àṣà ń tọ̀ wá jẹ, wọ́n kó orí wa sápò ni. Wọ́n kó ọpọlọ ẹlòmíì sápò débi wípé tó bá rí òótọ́ kò ní dúró wò. Wọ́n ti kó ọpọlọ ẹlòmíì sápò débi wípé wọ́n ti kó ìjayà sórí. Mo wá kọ́ máa sọ kẹ́kẹ́ fáwọn ẹ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti ń bẹ̀ sọ̀rọ̀ tó ń kó ẹ láyà sókè, táyà bá ti ń já ipa pé tí wọ́n fẹ́ fi dẹ́rù bẹ́ẹ̀ làwọn bá ṣe yìí. Ẹ gbọ́ mi sà, ní tó burú jù tí wọ́n lè fi dẹ́rù bẹ̀ èèyàn láyé, tí wọ́n máa fi léèyàn sá láyé láǹjọ́nu, àbí tó kí ló burú jù lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá yá wèrè o, ẹ̀hẹ́n, ẹ tí ọ̀rá jọ̀nù ò yá wèrè. Ṣáà tó yá wèrè tí ọ̀rá jọ̀nù rí?
Bẹ́ẹ̀ni.
Tí ó bá jọ̀nù kankan ṣe. Ah, ó ní kú dáadáa o, ẹ àìmọye tí ó kú dáadáa tí ó máa jọ̀nù kankan. Ah, ayé máa bàjẹ́ o, àìmọye táyé ẹ bàjẹ́ tí ò tiẹ̀ kó lójú kan. Ẹ kí ló dáyé òkúkú wá bàjẹ́ kó mọ tó ń ṣe? À ń bèèrè ayé kan kò lè bàjẹ́. Gbogbo ibi tí wọ́n bá ti ń dẹ́rù ba ẹ, wọ́n fẹ́ farabalẹ̀ stọ́dì wọn, wọ́n fẹ́ mú ẹ lẹ́rù. Bẹ́ẹ̀ ni. Má ṣe báyìí o, má ṣe báyìí o, ò ní rí gbádùn ayé, ò ní wọ́jọba lọ́run, ò ní ṣe kí ni ẹ̀ wádìí ẹ̀ dáadáa, nǹkan kan wà ní díẹ̀ ni. Àwọn ẹ̀mí mímọ́ ní ayé tọ́lọ́run dá wa wáyé, ayé kó wá rí reality lásán ni, kò dẹ̀ máa bá tiẹ̀ lọ. Ìwọ kọ́ ló kọ́ bó ṣe fẹ́ wá, ìwọ kọ́ ló kọ́ bó ṣe máa padà.
Ẹ kò sí kádàrá.
Àkọsílẹ̀ ló wà, kò sí kádàrá. Ní téèyàn bá ṣe nìkan lèèyàn kàn máa rí gbà. Ṣùgbọ́n kádàrá
kò sáyàn mọ́ pé tó bá ti dáyé òórùn báyìí.
Tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ẹ̀rìn òun kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹ̀mí máa ń jẹ́ pé wá pé ìgbésí ayé ta wá, ìgbésí ayé free will, ó kù sí ẹ lọ́wọ́. Tó bá rẹ̀ láti ṣorí ibú, ọlọ́wọ́ ràn ẹ́ lọ́wọ́ ni. Tó bá rẹ̀ láti ṣorí ibú, ọlọ́wọ́ ràn ẹ́ lọ́wọ́.
Nígbà míì tí wọ́n bá wo àkọsẹ̀jayé ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí tàbí tí wọ́n fẹ́ bí, wọ́n lè sọ pé inú ilé yìí o, ẹ lóyún kan o, oyún yẹn o, nǹkan báyìí lẹ́ bí o, tẹ́ bá tó bá ti dáyé, ẹ ra àwọn nǹkan báyìí, àwọn àpẹẹrẹ báyìí, àwọn àpẹẹrẹ báyìí, ọmọ yẹn á jẹ́ báyìí, Ẹ má ṣe báyìí pẹ̀lú ẹ o.
ọmọ yẹn yóò ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́.
Yóò sì rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ títí tọmọ náà fi darúgbó. Àyànmọ́ kọ́ òun, kádàrá kọ́.
Kádàrá kọ́, àyànmọ́ ni. Àkọsílẹ̀ ní àyànmọ́ kọ́, kádàrá kọ́, àkọsílẹ̀ ní rádà. Kí ló fà á tí wọ́n fi rí i kà? Wọ́n ti gba akọ nǹkan yẹn kalẹ̀, àwọn kan read it out ni láfi pè ní àkọsílẹ̀. Níbo ló ti generate ẹ̀? Ẹ̀kọ́ ni pé nínú ìgbà tó wá sáyé tẹ́lẹ̀, ó generate gbogbo tó ń rí yẹn, gbogbo tó ṣe níwà, gbogbo ìṣesí tó ṣe, bó ṣe báwọn èèyàn lò, gbogbo ẹ̀ ni wọ́n ti kọ kalẹ̀, tí spirit of karma ti kọ kalẹ̀. Ìgbà tí spirit yẹn ti kọ gbogbo ẹ̀ kalẹ̀, so èyí tó torí pé ó ti wà written, àwọn kan máa lọ jíwèé yẹn wò. Wọ́n jíwèé wò lásán ni, kò ní túmọ̀ kankan, kò sí túmọ̀ fún un, wọ́n kàn jíwèé wò ni. Ìbéèrè ni pé èyí tọ́mọ yẹn ò wá kọ dáadáa, sọ́ọ́ rí yí. Ok, ó kọ síbẹ̀ pé tó o bá ti dé ọmọ ọdún 15 o, kóun kú, sọ́ọ́ rí yí kó má kú. Wọ́n sáré sáré, ọmọ yẹn padà kú náà ni. Ìyẹn là ṣe ti pákọ sílẹ̀ ni. Ó ti wà programmed wípé nígbà báyìí lágbájá á là, ó sáré o, kò sáré o, á là. Ṣùgbọ́n àwọn kan gbà tó dá sí pé ó dìde eré, nítorí pé ó ti wà ní program yẹn pé tí ò bá sáré o, ẹ má fún un, tó bá sáré o, ẹ fún un. Ó bọ́ kí kan máa ń pa mí lẹ́rìn táwọn ìbá làwọn lọ woṣẹ́. Wọ́n ní ẹ alọ́wọ́ṣẹ́ ẹni apẹran a dẹ̀ ti pa á. Wọ́n ní ọ̀dọ̀ ẹni tẹ́ tún padà dé, ṣé òun ò ti rí pé mo ń bẹ̀rẹ̀ kan sọ̀rọ̀ níbi bí 2 weeks ago àbí last week, ní ìrántí. Wọ́n fẹ́ yẹn pé àtò gẹ́gẹ́ bí àwọn kan bá sọ ṣe báyìí, ẹni wá ní mò ń sọ yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, mo rò pé tún máa sọ̀rọ̀ àwọn ẹlẹ́yẹ. Torí nígbà kan báyìí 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 mi àti yín ti jọ sọ̀rọ̀ ìtẹ̀ sọ pé à tó bá lọ ṣègbésẹ̀ báyìí, tó lọ ṣe báyìí, àwọn ẹlẹ́yẹ ò ní dà ẹ́ láàmú mọ́. Ó ní mo dẹ̀ padà wá fún yín lábọ̀ pé mo ti ṣe ẹ dẹ̀ sọ pé à ìgbà tẹ check ẹ rí i pé mo ti wà okay. Mo wá rò pé tí mo tún sọ again ni. Ẹ ti understand? Mo ní mi ò rí ń bẹ̀ mọ́ ni, tí n bá rí màá ti tún sọ ọ́. Ẹ ti gbọ́dọ̀ wò ó bẹ̀ pé kí ni past tense, kí ni present tense, ṣé o ṣe pé à ń fi past to present? Àìmọye ẹni tí ò mọṣẹ́ wò tó yẹ sí pé ẹ̀yin gan ríran jù lọ. Ẹ̀ẹ́dẹ̀ máa wò pé tí máa fọ́ ń bù torí pé ó ti mọ nọ́mbà. So èèyàn fúnra ara ẹ̀ ló gbọ́dọ̀ ní ìmọ̀ láti lè mọ̀ pé òkè àwọn wo ló di ààyè yìí mú, ìmọ̀ wo ló di bíbà yìí mú, báwo lòun ṣe fẹ́ tẹ̀lé ayé. Téèyàn bá ti mọ̀ ọ́, ìgbà táwọn àwọn dọ́dọ̀ bàbá tá a rí pé òkè gbogbo kíní tí wọ́n fi hàn wá pé tó bá ti ṣe báyìí, tó bá ti mélé tó mélé yìí, wàá rí ilé ayé gbé rọrùn o. Àwọn ẹ̀kọ́ yẹn ló wá jí ọpọlọ mi kalẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí í ronú pé báwo làwọn èèyàn ṣe fẹ́ bọ́ ní ìdààmú tó pọ̀ tó báyìí. Wọ́n ti kó wa lẹ́mìí sókè ju gbogbo tó ń dààmú sí yìí ò tó dààmú wà láìpẹ́ tó dààmú kankan. Nǹkan kan ni mo kọ́kọ́ máa ń try láti ṣe tí Yorùbá kọ́ súnmọ́ mi, mo máa kọ́ try láti jẹ́ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀, torí báwọn ẹ̀mí ọlọ́wọ́ kọ́ máa ń báyàn ṣe nìyẹn.
Kọ́kàn ẹ̀ kọ́kọ́ balẹ̀ náà. Ẹnìkan sọ fún mi pé ní kódà most students náà máa ń sọ ní pé, "Prof, mi ò tí ì rówó ní ẹ̀kọ́ yìí o, ṣùgbọ́n ní tí mo gbé ọkàn mi ti balẹ̀ ju o. Ṣé ẹ rò pé kò sí wàhálà báyìí?" Ìfọkànbalẹ̀ olówó ò rí. Kí láǹfààní owó tí ò sí fọkànbalẹ̀ ń bẹ? Tí bá ti lówó, ọkàn mi máa balẹ̀. Wà láì òǹtọ̀ rẹ ni ó yìí tí ní owó ní tó ń pè lówó èdè. Tó bá ní tó ń pè lówó, ìgbà yẹn lọ́kàn ò ní balẹ̀ mọ́, torí ó gbọ́dọ̀ máa sáré kó má jábọ́ látòkè. Wọ́n wá kọ́ wa láwọn ẹ̀kọ́ yìí. Àwọn ẹ̀kọ́ yìí ló wá gbé mi nínú láti wò wípé, ah, tí n bá dẹ̀ kẹ́kọ̀ọ́ ìtọ́lọ́mbá ní kó yé mi o, ah, màá serve humanity. Ẹlòmíì máa ń bí pé tó ń bá rówó nìkan ló máa sin ayé. No, ìwọ̀nba ń tọ́lọ́ ń fún ẹ yẹn, ìwọ náà fi sin ayé. Ó lè rò pé ò lẹ́bùn, jókòó kàn máa try gbogbo nonsense nínú nonsense ní sense wa, wọ́n kàn yọ non kún bẹ́ẹ̀ ni. So nítorí bẹ́ẹ̀, mo wá fi kọ ìwé yẹn wípé ok, nígbà tá a kọ́ gbogbo ẹ̀kọ́ yìí tí mo sì lágbọ̀ọ́yé níwọ̀nba tí mo ní, torí ẹnìkan kọ́ ló mọ̀ ọ̀tán láyé, jẹ́ kí èmi náà fi ṣàǹfààní fáyé. A sì gbé síwájú àwọn tó ní ètò wọn ní àá, ẹni tó bá ka eléyìí lóòótọ́ yóò di extraordinary. Mo mọ̀ sọ ìwé yẹn. Kí ló mú mi láti sọ ìwé yẹn ní How to Become Extraordinary in the Ordinary? Ìdí tí mo fi sọ ni pé báwo ló ṣe fẹ́ di abàmì èèyàn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ìtumọ̀ ẹ̀ yóò bá mo fẹ́ tún fún yín nínú ọkàn mi. Báwo ló ṣe fẹ́ di abàmì èèyàn tí wọ́n á sì máa wẹ̀ léèyàn lásán?
Pé yóò sì dẹbọra.
Èyí ó ti dòṣà. So èèyàn á ti di nǹkan.
Bó o ṣe lè dòòṣà.
Tí wọ́n á dẹ̀ máa wẹ̀ pé kò ì di nǹkan kan, tí wọ́n náà máa wọ rẹ pé ṣé mo di nǹkan kan ṣá.
nínú èèyàn.
Ṣùgbọ́n ìgbà tí performance bá délẹ̀, ìwọ fún ara àyà máa já. Bí mo ṣe wà yìí, téèyàn bá rí mi, á wò pé, ah, just common man. No, common man, yes, I'm common man náà nílò tọ́nà anybody anyhow. Tí ẹ bá gbá mi létí, mi ò ní sọ kẹ́lẹ́ gbọ́dọ̀ wọ̀ ẹ̀ ọkàn máa lọ ni àwọn lọ́n tèmi. Mo mọ̀ pé àwọn tí ó bá mi gba létí, Ọlọ́run ràn sí, Ọlọ́run bá mi ràn sí. So kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé wàá ti di nǹkan, ṣùgbọ́n ayé á máa rí ẹni pé ò di nǹkan kan. Nígbà míì náà máa ń béèrè pé kí ni mo mọ̀ sí ká táwọn èèyàn pọ́n mi tó báyìí tán fún mi ní ṣe oríṣiríṣi gbogbo nǹkan, kí ló wà níbẹ̀ tó special? Ọjọ́ mi màá tó rò pé, ah, tó wà níbẹ̀ special lóòótọ́. Àmọ́ ẹ̀kọ́ yẹn ó máa wà lára èèyàn, wàá live ilé ayé ẹ normal life. Àwọn èèyàn ló máa ń sọ fún wa nínú ẹ̀kọ́, wọ́n á ní sórí tó bá yẹ pé wèrè náà ṣe ilé ayé, ìwọ náà bá wọn ṣe wèrè yẹn. Wọ́n àwọn ẹlẹ́yìn tí wọ́n pàdé pẹ̀lú Solomon, wọ́n wá sọ fún pé, ah, wípé Solomon báyìí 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 o, báyìí. Wọ́n ka oríṣiríṣi àwọn ọ̀rọ̀. Solomon wá ń wo rẹ̀ pé, ah, òun ṣe wá yàtọ̀ lẹ́dàá báyìí, ó ṣe jẹ́ gbogbo nǹkan tòun ló ń yàtọ̀, òun ṣe wá jálágbára tó báyìí. Àwọn ẹ̀mí mímọ́ wá sọ fún wípé má ríra ẹ nídìí wípé o yàtọ̀ o, má dẹ̀ wò ó níwò wípé o jẹ́ èèyàn kan tí ò jọ irú àwọn èèyàn tó kù o, nítorí wípé tó bá ti ń rí ẹ nídìí pé o yàtọ̀, o ti di wèrè nìyẹn. Wèrè lẹni tó bá ti ń rí rẹ̀ pé òun special ayé, òun special, nítorí pé wọ́n kàn ro ọbẹ̀ dọ́dọ̀ tiẹ̀, wọ́n ti serve wọ ló ṣe rò pé àwa tó kù ní jẹun o, ló ṣe rò pé wọ́n nìkan ló important. Gbogbo prophet tó wá sáyé pátápátá, kò sẹ́ni tó important ju gbogbo àwa tó kù lọ. Ní tí wọ́n fi important ní pé torí pàǹpọ̀n wọn lé wípé Ọlọ́run rán wọn sí wa. Àpọ́nlé ò wá sọwọ́dọ̀ Ọlọ́run, àwọn ogun ò fẹ́ ká sáwọ́dọ̀ Ọlọ́run. Ní tí wọ́n wá ṣe fún wa ní pé láti wá fún wa ní ìtúnisílẹ̀ kúrò nínú ìdè ayé. Kí ni ìdè ayé? Àgọ̀. Gbogbo ẹ tó bá wà ní òde sí gọ̀ ni ó rìn dè. Báwo lèèyàn ṣe ń tú kúrò nínú ìdè? Òun ni tó bá ti conclude nínú mind ẹ wípé mo ti ṣe tán láti bọ́ nínú ìdè yìí. Conclusion yẹn lásán, òun náà fi sọ ẹ́ sí di àwẹ̀. Conclusion náà fi sọ pé yá máa bẹ̀ lọ́wọ́ every time, 24/7. Ah ah, báwo lèèyàn ṣe ń pe Ọlọ́run fún ìdí ọjọ́ 7? Yes, àwọn ti pẹ́ jù o, àwọn ti pẹ́ jù.
7 days Marathon prayer.
Àwọn ti pẹ́ jù. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ọlọ́run, ah ah, ọba tó dá yé òun ọ̀run wá jìnnà tó bá yẹn, ṣé kùrùkùrù ń di Ọlọ́run lójú ni? Àwọn ẹ̀mí jẹ́ kó yé wa pé kí ló fà á tó gùn òfin jẹ́mọ́ bíi tàtijọ́?
Kí ló lè fà náà?
Ẹgbẹ́ ògùn jẹ́mọ́ bíi tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ táwọn àbáyé bá kàn wọ́n ewé gbúre àtẹ̀fọ́ tó bá ṣe rò papọ̀, tó bá ṣe ní orí agbé ayé máa jẹ́. Wọ́n ní kí làṣírí tí òfin jẹ́ mọ́? Wọ́n láṣírí tí òfin jẹ́ mọ́ òun ni kùrukùru ojú ọ̀run. Gbogbo ibi tí àwọn ẹ̀mí máa ń gbé nǹkan gbà tó fi ń yá tẹ́lẹ̀ kò yá bẹ́ẹ̀ mọ́, èéfín ti di gbogbo smoke gas, gbogbo release gas eléyìí, ẹ lọ ṣe eléyìí.
Global warming.
Òun affect many things. Àwọn àwò bíi pé natural resources ni bọ̀ kó ṣe natural, nítorí pé tó ń dí lọ́wọ́ pọ̀. Àwọn ẹ̀mí kan àti pé tí nǹkan kan bá ti ṣàgbágbálúgbá kanra wọn lọ́dọ̀ wọn, kò ní jẹ́ kó ráyè move dáadáa mọ́, nítorí pé májẹ̀mú ni, ó ti contradict ìṣẹ̀dá wọn. Èèyàn lágbára gan o, kò sára tá a lè dá o. Wọ́n bẹ̀rù wa o, ẹ̀mí bẹ̀rù wa kọjá kó máa lọ sin ẹ̀mí. Èèyàn nìdí ní tó bá ń sin ẹ̀mí o. Àwọn ẹ̀mí máa sọ pé má sin ẹ̀mí kankan.
Ó ṣe máa sin ẹ̀mí. Ẹ spirit kan wà níbi kíní kan, ó ní kó máa ṣe báyìí, ó wá fún ẹ ní májẹ̀mú, o ò gbọ́dọ̀ játa, o ò gbọ́dọ̀ jẹ́po, àsìkò báyìí ni kó jáde. Ah, ẹ sà, tó bá wà wá làwa ń ṣe o. Bí ayé sọ̀rọ̀ lọ́wọ́ ẹni sè, mo lè decide pé nǹkan báyìí ló wù mí ṣe, báyìí báyìí, mo ń bá tèmi lọ nìyẹn. Ìgbésí ayé original tọ́lọ́run ní àwa live nìyẹn. Kò ń ṣe gbé díẹ̀ ìgbé, ó ṣe gbé sí ayé ẹ wọ́n sọ pé mo sọ pé eléyìí ni àwọn ẹ̀kọ́ tèmi wá rí tó wá wú mi lórí láti wò wípé ha, jẹ́ kí èmi náà kọ ìwé. Ó dá mi lójú pé téèyàn bá mú ìwé yìí tó bá kà á, tọ́lọ́ bá fún láyè, ìwé náà pọ̀ púpọ̀ náà o, bí i 295 pages àbí 296 pages, 296 pages.
Ní òsì wàá pọ̀.
Pọ̀pọ̀ láàrin ọjọ́ kan, èèyàn gbọ́dọ̀ kà á tán náà, tó bá jẹ́ tó ń kàwé bíi tiwa nígbà tá a ṣe ráyè ìwé kíkà.
Oṣù mélòó lẹ fi kọ́ o?
Oṣù, mo ti wà lórí ìwé láti 2019. Ọdún 5 ni mo fi kọ́. Ọdún 5 ni mo fi kọ́, torí ó kọjá ìwé tí èèyàn kàn lè sáré kọlù. Tí èèyàn bá fẹ́ kọrú àwọn ìwé báyìí, ló fà ló fi já sí pé àwọn tá a fẹ́ tà lọ́dọ̀ wọn, owó táwọn gan ń gbé sí lórí, àwọn náà rí i pé ó kún lóṣùwọ̀n. Wọ́n dẹ̀ rí i pé ó tó ìwé tó yẹ ká spread sí abala, ká ṣe sí odidi ìwé ìdí ńlá lábẹ́ 5 sí 10, ó tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àkànṣe ní kéékèèké kéékèèké tó dẹ̀ gbọdọ̀ yéèyàn. Tí ẹ̀ bá kàn mú topic ẹ̀kan tó kàn ká, ó máa yé. A lè fi full explanation, àlàyé tó kún, ó ti wà ń bẹ̀. Kò ṣe pé bóyá àkàwá fi títì títì síbẹ̀. Ó kàn já sí pé ìwé yẹn ti tóbi kọjá kéèyàn kan dáa kà láì ní olùtọ́sọ́nà. Ó tóbi kọjá bẹ́ẹ̀. Kò ní ìdí kí n sọ fún yàn kó tóbi, ṣe bẹ́ẹ̀ náà kà fúnra rẹ̀, á mọ̀ bó tóbi bí ò tóbi, kó gbé wò.
Tí ń wo table of contents nínú ìwé yìí, ó jọ ń pé mo rí i pé ẹ sọ̀rọ̀ nípa spiritism, spiritualism, spirit. Nítorí àsìkò wa, mi ò ní ní kẹ́ ẹ máa sọ ìyàtọ̀ tí ń bẹ nínú ẹ̀, àbí bóyá ẹ sì lè sọ tí ò ní pẹ́.
Máa kàn brief ọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn kan tó bá béèrè, máa kàn ṣàlàyé kéékèèké kéékèèké.
Ṣé ìyàtọ̀ wà nínú ẹ̀ ni?
Ìyàtọ̀ wà. Àlàyé tá a ṣe sínú ìwé náà ni pé gẹ́gẹ́ bí spiritism, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gangan, original meaning yàtọ̀ sí ìtumọ̀ táyé rò pé òun ni tó jẹ́ tòótọ́, gẹ́gẹ́ bí n tá a dánwò, tá a dẹ̀ wà nínú ẹ̀, tá a dẹ̀ rí bó ṣe rí. A rí dájú wípé ìmọ̀ ẹ̀mí tí a pè ní spiritism, torí pé wọ́n á pè kan ní ilmu ruhi, that is spiritism. Wọ́n á pè kan ní ilmu ruhani, that is spiritualism. So spirit gangan fún ara ẹ̀ tó já sí pé òun lẹ̀mí, láti máa ń sọ wípé nígbà táwọn èèyàn ń béèrè ìṣẹ̀dá lọ́wọ́ wa wípé ta lọ́lọ́run kọ́kọ́ dá, ẹ̀kọ́ ẹ̀mí ò sọ pé nìkan lọ́lọ́run kọ́kọ́ dá o. Ẹ̀kọ́ ẹ̀mí ní àwọn ẹ̀mí mọ́ ní níjọ́ tí Ọlọ́run máa dá ayé, wọ́n ní àtàwa tá a jẹ́ màláìka o, àti àlìjọ̀nú o, àti èèyàn àti ẹranko, Ọlọ́run dá gbogbo wa lọ́jọ́ kan ṣoṣo ni.
Àti èèyàn.
Bẹ́ẹ̀ ni. Kí lọ́lọ́run dá? Ntọ́lọ́run dá lẹ̀mí, ẹ̀mí èèyàn, ẹ̀mí ẹranko, ẹ̀mí kíní kan. Ọlọ́run kírètì gbogbo ẹ̀mí yẹn lọ́jọ́ kan náà. Ẹ̀mí yẹn lọ́lọ́run wá dá, Ọlọ́run wá gbójú kúrò ńbẹ̀, ó wá fi wálẹ̀ ká máa ṣẹ̀ṣẹ̀ dá ara wa tẹ̀síwájú. Á yàyàn lẹ́nu níjọ́ tí èèyàn bá rí wípé ẹ̀mí tó wà nínú omi wá padà wá sórí ilẹ̀, ó wá wálé èèyàn. Ọlọ́run ló ṣẹ̀dá yẹn? Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá. Ṣùgbọ́n kí làṣẹ tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run fún wa ní ability láti lè change sí ohun tó bá wù wá. Ló fi rọrùn kéèyàn sùn lálẹ́ lórí bẹ́ẹ̀dì ẹ̀ kó lè jòkílẹ̀ tó mọ́ o. Mi ìfẹ́ kó wà scary torí kò sọ̀rọ̀ tó gbọ́dọ̀ bá.
Tó bá lóògùn.
Bẹ́ẹ̀ ni, à ń pè ẹ̀kọ́ kan ní jadijadian nínú spiritism. Kí ni mo pè sá?
Jadijadian nínú spiritism.
Mo rí pé wà ń bẹ̀. Ẹ̀kọ́ yìí, òun ni èèyàn fi máa ń tọ̀nù sí nǹkan mi. Òun ni gbogbo àwọn alágbára máa ń lò.
Ó lè dológbò.
Bẹ́ẹ̀ ni, à ń pè kan ní animate and inanimate. Òun ni ẹ̀kọ́ dídí ẹ̀kọ́ lẹ́hìn tí mo sọ, àwọn ẹ̀kọ́ tí èèyàn akọ́ sí, òun lẹ̀kọ́ tí èèyàn fi ń gbóhùn ẹyẹ, tí èèyàn fi ń gbóhùn ẹran, tí èèyàn fi ń gbóhùn gbogbo tọ́lọ́run dá.
Bíi ti Solomoni.
Bíi ti sọ ẹ̀kọ́ ni ẹ Solomoni nìkan lọ́lọ́run fún. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àbọ̀ nǹkan rẹ olówó àmọ̀ ìmọ̀ ni tó wá sí pé àwọn ìmọ̀ yẹn yóò máa wá bí agbára nígbà tí èèyàn bá ti mọ̀, ló fi já sí pé wàá kàn máa rẹ́rìn tó bá sọ̀rọ̀ agbára, pé agbára bá wo ìmọ̀ ni ó lọ wá. Tó o bá ti ní ìmọ̀ tó yè kooro, alágbára kan kò lè dẹ́rù bẹ̀, wàá kàn máa rẹ́rìn ni. Tí bá lẹ́lòmí tó bá gbé alágbára ni o, nígbà tí bá déwájú ẹ̀ tó bá sọ̀rọ̀, máa gbé ń ságbára kankan, Ọlọ́run nìkan lálágbára. Táwọn ẹ̀mí mímọ́ bá lè sọ pé àwọn ò kì í ṣe alágbára, Ọlọ́run nìkan lálágbára. Alẹ́ni náà tí ó pè é lálágbára nínú ayé. So oríṣiríṣi àwọn mímọ̀ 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 bẹ́ẹ̀ náà máa fi hàn yàn nínú ẹ̀kọ́ ẹ̀mí. Àmọ́ ẹ̀kọ́ ẹ̀mí táwa fi sọ pé ìyàtọ̀ láàárín spirit, òun náà ni pé spirit ni ẹ̀mí tọ́lọ́hun dá yẹn.
Sàṣọpọ̀ Ọlọ́run dá tó ń gbénú gbogbo wa, tí gbogbo wa fi ń jẹun tá a jọ jẹ́. Ọlá pé spirit yẹn lọ́lọ́run dá, òun ló ṣe àsopọ̀ láàrin èèyàn àti gbogbo ẹ̀mí tó kù la fi lásẹ̀sì síra wa. A lè bára wa ṣe, a lè bára wa sọ̀rọ̀, a lè jọ ṣe papọ̀ tí yóò jẹ́ kó bí nǹkan kan. Àmọ́ téèyàn bá ti nímọ̀ nípa ìbáyàn ṣe, ṣe àwọn máa jàgbẹ̀yìn ni. Ẹ wàá lè fi jà èèyàn wé jẹ́ ẹ̀mí. Nígbà téèyàn tó ń bẹ́mi ṣe bá jà tí ò gbẹ́mi yẹn yé, nígbà yẹn ló máa di pé ẹ ó ti bẹ̀rẹ̀ sí ṣe bí wèrè o, àwọn ẹ̀kan bá ṣeré pa lásán ni. Ẹ n tó ń ṣe yìí kò dọ́gba mọ́ o, wọ́n bá ṣeré pa ni. Téèyàn tó jẹ́ ordinary human being, pété lómi àtẹ̀yàn náà bá jọ jà, màá dẹ̀ ṣe fún ẹ, kò ṣe kankan fún o. Ṣùgbọ́n ẹ̀mí tó ń gbénú ẹ̀ yẹn, ẹ̀mí yẹn wà powerful ju tẹni yẹn lọ. Ẹni á dẹ̀ bẹ̀rẹ̀ sí rí ìrìkúri lóòótọ́, kò dẹ̀ ṣe kankan fún, kò ní tiẹ̀ rò. So ẹ̀mí yẹn ni. So ìyẹn wá jẹ́ inú spiritism lèyàn ti máa mọ gbogbo àwọn ẹ̀mí kọ̀ọ̀kan tó dá ìkọ̀ọ̀kan mú. Inú spiritualism òun lèyàn ti máa mọ àwọn wo ló ń lo àwọn ẹ̀mí àtọ̀nà wo ló ń lò wọ́n sí. So spirit gangan wá lẹ̀mí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn.
Mo rí pé ẹ kọ nípa àwọn spirit kan, tinú òṣùpá, tòòrùn, tómi.
Bẹ́ẹ̀ni, moon spirit, sun spirit, water spirit, spirit, hunter spirit, Babylonian spirit. Spirit pọ̀ ń bẹ́ẹ̀ tá a ṣàlàyé. Kí ni títa fi ṣeré eléyìí ni pé a ṣàlàyé nípa àwọn ẹ̀mí tó di gbogbo àwọn àyè kọ̀ọ̀kan mú. Òṣùpá ń tàn sí wa lórí, òòrùn ń tàn sí wa lórí. Báwo ni wọn ò ṣe ní takò wá? Ẹ̀kọ́ kan wà tá à ń pè ní, ẹ̀kọ́ kan wà nínú ẹ̀kọ́ wa, nínú ẹ̀kọ́ ẹ̀mí, tí à ń pè ẹ̀kọ́ náà ní ẹ̀kọ́ tí ẹ̀kọ́ ní ìkíni sorúkọ ẹ̀ kí n kàn ṣàlàyé tó fẹ́ sọ. Ẹ̀kọ́ yẹn jẹ́ ẹ̀kọ́ tí èèyàn fi máa ń mọ tí èèyàn fi ń mọ àṣírí àyínìke àtàyínìpadà, tó yá sí pé àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ṣe ìwé nípa ẹ̀ sẹ́yìn, wọ́n ban ìwé wọn ni. Bẹ́ẹ̀ ni, nínú àwọn banned book làwọn ìwé wọn wà.
Téèyàn fi mọ àṣírí.
Àṣírí yíyí, wọ́n ṣe ń yí nǹkan sọ́tún, wọ́n ṣe ń yí sósì, wọ́n fi ń tàn wá jẹ. Torí wọ́n mọ̀ pé tí irú àwọn ìwé yẹn bá wà, àmọ́ ìwé tí wọ́n ti ban, kò ń ṣẹ̀tọ́ ni fún mi láti sọ, kò ń ṣẹ̀tọ́. So wọ́n mọ̀ pé tí irú àwọn ìwé yẹn bá wà, kò ní sómùgọ̀ mọ́. Governor kan ní Nàìjíríà yìí náà ni, kódà kò sẹ́ ṣe governor tó gbò tó bá dàbí pé kí n tó sọ sínú pépà, sínú news tí mo rí. Governor, kí ló kọ ọkùnrin kúkúrú báyìí tó wà ní Kano, àbí kí ló kọ ọkùnrin yẹn? Kúkúrú, Nasiru El-Rufai.
El-Rufai, ok.
Ti Kaduna. Ó sọ nígbà yẹn, ó ní, mi mọ̀ pé àwọn èèyàn rọ́rọ̀ yẹn o, mo kàn rẹ́rìn nítorí ó yé èmi tó sọ. Ó ní, ó ń sọ̀rọ̀ lọ ni, ó wá nítorí ó ní ló fà ló fi já sí pé wọn a ò gbọ́dọ̀ gba spiritual life láyè jù, ní tìtorí pé kò ní sẹ́ni tá a fẹ́ ṣèjọba lé lórí mọ́. Gbogbo wọn bá ti gba spirituality láàyè, táwọn yẹn bá fi lè ti lajú, ó ti tán, kò sẹ́rú mọ́. Ó ní kí wọ́n fẹ́ fi tàn ẹ́ jẹ wàá rí pé ókè báyìí ló ṣe rí ni mo fi wò ó pé òkè jẹ́ kí n ṣàlàyé àwọn ẹ̀mí. Àwọn ẹ̀mí wo ló bá wọn ọdẹ ṣe nínú igbó? Àwọn wo ló máa ń kọ oògùn fún wọn? Mo ṣàlàyé wọn síbẹ̀, a pè wọ́n ní hunter spirit. Báwo náà ṣe ń yọ sí wọn? Kí náà jọ ń sọ? Báwo ló ṣe di wọ́n kọ́ wọn lóògùn? Báwo ló ṣe di wọ́n gbàgbára fún wọn? Báwo ló ṣe ń pàdé gbogbo wọn? Báwo ló ṣe ń bá ọ̀rọ̀ inú igi sọ̀rọ̀? Gbogbo àwọn eléyìí ni àwọn hunter spirit ló wà ní in charge ẹ̀. Làwa ṣàlàyé pé àwọn wo ló ń jẹ́ hunter spirit yẹn. Wọ́n ìtàn máa pa inú ilé kan tì for long period, tí inú ilé yẹn t' anybody ò ní dé bẹ́ẹ̀, tí ilé yẹn máa dákẹ́ rọ́rọ́, tẹ̀dẹ̀ máa padà dénú ilé yẹn, tẹ̀ máa rí pé àwọn ghost kan wọ́n á ní ghost ni, àwọn ẹ̀mí kan ti ṣe bẹ́ẹ̀ mi lẹ̀mí ń jẹ́.
Wọn láwọn àlùjọ̀nù.
Wọn á láwọn àjọ̀nú kan ti ń gbé bẹ́ẹ̀. Tó máa sọ pé ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kì í rìn ru. Kí ni wọ́n mean by ìjàkùmọ̀? Wọ́n ti mọ̀ wípé àwọn tó burú, àwọn ẹ̀mí tó lágbára, wọ́n á rìn lóru, àwọn ò gbọ́dọ̀ rìn lọ́sàn-án. Àwọn tó burú nínú ayé, nínú alágbára, nínú ẹ̀mí. So tó túmọ̀ sí pé kí ni o? Ó túmọ̀ sí pé téèyàn bá ti mọ àwọn ẹ̀mí yẹn tí wọ́n jẹ́ bí hunter spirit ní o, téèyàn mọrú wọn, o ò lè wọnú igbó kán dí kòkò mọ́ ẹ. So o mọ àwọn ẹ̀mí tó jásí pé ó di àwọn ẹ̀mí wo ló ń gbé rìn, ẹ̀mí wo ló ń gbé fò, báwo lè lè ṣe. So ọkàn yẹn á balẹ̀. Ìyẹn ni mo fi wò ó pé òkè, jẹ́ kí n sọ̀rọ̀ nípa àwọn spirit wọ̀nyí. So kódà mo ti prepare kalẹ̀ pé ọlá pé mo tún wò pé òkè, second version ṣáà ṣì máa jáde lọ́dún tó ń bọ̀. Lọ́dún tó ń bọ̀, á tún ṣe ìwé mi tó bá jẹ́ another version, tàbí ó jẹ́ pé orúkọ mi là tún máa sọ. Irú ìyẹn mo ti ń kọ yẹn náà kalẹ̀. Inú ìyẹn ni mo ti sọ̀rọ̀ nípa àwọn spirit of autism. Kí ló ń fa autism? Bẹ́ẹ̀ ni, rúùlù ajínigbé la máa ń pè. Kí ló ń fa autism? Kí lèèyàn lè fi palẹ̀ mọ́ kó má bàa ṣẹlẹ̀?
Tí ó dẹ̀ gbà pọ̀ mọ́ òní làákàyè.
Ọmọ òde bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ ẹ̀yìn òde ní bímọ irú ẹ̀ mọ́. Ó dẹ̀ máa, àwa Yorùbá máa lọ opportunity wípé torí pé àwọn òyìnbó náà máa ń fa o, ó lọ́gbọ́n tó máa ń dá sí tó fi máa ń fa o. Ó sì làwọn àṣírí nínú o, ṣùgbọ́n ẹ̀mí kan wà ní ìcháàjì ẹ̀. Tí wọ́n bá ti mọ ẹ̀mí yẹn nígbà tí ìyàwó bá ti wà nínú oyún lèèyàn ti máa ṣètò yẹn kalẹ̀. Èèyàn ní bí ọmọ ní autism, kéèyàn má bí rárá ló dáa. Àwọn tó ń ti ní kọ́lọ́mbà àṣàánú wọn o.
Àmín.
Torí pé case ẹ̀ tá a ṣe pọ̀. Mo rí i pé ó affect àwọn èèyàn púpọ̀ gan, kò ṣe nǹkan kékeré. So torí pé iṣẹ́ ńlá ni. So ìyẹn irú àwọn ẹ̀mí tá a ṣe wá ṣàlàyé sínú ìwé tẹ́lẹ̀ yìí tó ti jáde yìí, òun ni pé ẹ mọ̀ kéèyàn mọ̀, ok, báwo ni èèyàn ṣe lè rìn láàrin àwùjọ àwọn ẹ̀mí téèyàn ò ní níṣòro. Yes sir, téèyàn ò bá mọ àwùjọ àwọn ẹ̀mí rìn, èèyàn á níṣòro o, nítorí pé ojú ilẹ̀ má tójú ilẹ̀ mọ́lẹ̀, má tójú ilẹ̀ mọ́lẹ̀ tó máa ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ̀mí lójú ilẹ̀ o. Bẹ́ẹ̀ ni, àwọn lójú Ọlọ́run lórí ilẹ̀, àwọn làyò Ọlọ́run lórí ilẹ̀, àwọn sì ní èèkàn òkè ńlá tọ́lọ́run fi dilẹ̀ yìí mú, ló fi já sí pé kò sí ààyè ibì kan ṣo tí wọn ò sí. Gbogbo àyè ni wọ́n wà. So ìyẹn mo fi ṣàlàyé nípa spirit síbẹ̀ káwọn èèyàn lè mọ̀ nípa wípé kéé, so spirit báyìí náà wà, spirit báyìí náà wà. Á ṣàlàyé wọn ní kò sí ní tó máa bà wọ́n lẹ́rù àbí nǹkan nínú tí nǹkan máa mọ̀ ni. So ìmọ̀ ni bó ṣe jẹ́ ní ẹ̀sà.
Spirit of secret, ó wà lára tẹ́ ẹ̀kọ́ sínú ìwé yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀mí àṣírí, àwọn spirit of secret yìí, àwọn ni mo sọ pé kéèyàn tó lè jáde láyé, èèyàn á rí wọn. Àwọn ẹ̀mí yìí, spirit of secret, àwọn náà máa ń dáhùn sí gbogbo ìbéèrè wa ní toilet. Ẹ̀rí pé tí wọ́n bá wọ ṣáláńgá, gbogbo tẹ́ bá gbàgbé lẹ́ máa rántí.
Bẹ́ẹ̀ ni.
Spirit of secret ló ń dáhùn bẹ́ẹ̀, and they are jinnu, àlìjọ̀nú ni wọ́n.
Tó o bá wá plan pé, ah, kí n wọnú toilet kí n lè ní inspiration, inspiration ò ní wá.
Bẹ́ẹ̀ ni. Bọ́tẹ́ kan wọ́ bẹ́tẹ́ bóyá kan wẹ́ẹ̀, àwọn náà máa ń dáhùn sáájú nínú toilet.
Gbogbo àwọn plan á bẹ̀rẹ̀ sí wá, ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
oríṣiríṣi. A kàn wá sílẹ̀ lórí ni.
Ṣùgbọ́n tó bá fi bọ́ síta, tó tètè yọ báírò tì, Ò ní rántí láíláí.
Tẹ́ ẹ máa gbàgbé. Bẹ́ẹ̀ ni.
Kai.
Spirit of secret ni.
Ó wá máa ń dùn yàn gan.
Wọ́n máa ń dún bẹ́ẹ̀. Tẹ́ bá ti mọ̀ wọ́n, ẹ lè pè wọ́n anywhere. Àwọn náà wà nínú desert. Spirit of secret, wọ́n ṣiṣẹ́ nínú desert, so wọ́n ṣiṣẹ́ láwọn àyè tó lágbára. Spirit of secret, àwọn náà sọ ẹja kan di púpọ̀. Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́. Ó wà ridiculous standard Ọlọ́run láti máa ṣe anything. Authority ò ṣe ẹ̀kọ́ ju kó sign lọ. Kí ni president ń ṣe? Tí president ló máa lọ la títì ní wá? Yes sir. President kọ́ ni ó la títì, president kọ́ ni ó gbé gọ́tà. Kí ni president approved? Iṣẹ́ tọ́lọ́run ṣe nìyẹn. Àwọn ẹ̀mí ló gbé sí in charge everything. Àwọn náà ń ṣe gbogbo ẹ̀, wọ́n á dẹ̀ ṣe láṣeyọrí tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ń ya lára èèyàn kan, kìnìún kan ṣe kìnìún kan, ẹ̀mí ló wà ní in charge ẹ̀. Ẹ̀ mú ṣàánú, ẹ fi kọ́ra wọn, ẹ fẹ̀jẹ̀ yẹn sí, ẹ fi tú ẹ sí, ẹ forúkọ wọn sí, ẹsẹ̀kẹsẹ̀ ẹ̀jẹ̀ yẹn máa dá immediately. Yes. Ẹ̀mí ni káṣí àpò Ọlọ́run jọ jẹ́kẹ́jẹ́ dá, Ọlọ́run jẹ́kẹ́jẹ́ dá ààyò lẹ́kọ̀ọ́ ni kò kan lọ́hùn. You are just stressing God. A kàn máa fẹ́rẹ́ ni pé kí ló ń pè kí n tèmi. So ohun yẹn tí ẹ dọ́dọ̀ ẹ̀, èèyàn mẹ́rin ló pariwo Tinubu tó gbọ́?
Níbo?
Ẹ onítàkọ ìbò wá fún ọdún wá Tinubu, ìbò ló ti fẹ́ gbọ́? Wọ́n ti ráyè kọ́ta dọ́tì. Tí president ayé ò bá lè gbọ́ gbogbo èpè tó ń ṣẹ́ sàlẹ̀ tí ò dọ́dọ̀ ẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹlòmíì ló ṣe dọ́dọ̀ Ọlọ́run o. Wọ́n ti block ẹ̀ dànù, channel pọ̀ kó tó débẹ̀. So ìdí tá a fi tún kọ yẹn náà síbẹ̀ nìyẹn nípa àwọn spirit of secret.
Babylon náà ní secret tiẹ̀ ní Wọ́n ní spirit tiwọn.
Wọ́n ní spirit. Spirit of Babylon, kí lè dí tí mo sọ nípa
Babylon dẹ̀ ti ó ti parun.
Ẹ́?
Wọ́n pa, a kà pé wọ́n pa Babylon run.
Bẹ́ẹ̀ ni. Kí ló fà á? Babylon ṣì wà, ṣùgbọ́n orúkọ yẹn ló ń jẹ́ kí wọ́n máa fi sọ pé wọ́n pa Babylon run. Àwọn ẹ̀mí kan wà tí a ń pè ní Babylonian spirit. Kódà láyé lónìí, nínú àwọn alágbára, àwọn Babylonian spirit sì jẹ́ alágbára nígbà náà lọ́hùn. Ẹ̀rí pé tẹ bá tún padà, tẹ bá tún wọnú Quran náà, wọ́n sọ̀rọ̀ nípa àwọn Babylonian witches. Wọ́n sọ pé àwọn náà lọ gbé òkúta, wọ́n lọ ń sọ́ba àwọn tó fẹ́ wó Kaaba. Why tí Bíbélì sọ̀rọ̀ nípa Babylon, tí Quran náà sọ̀rọ̀ nípa Babylon?
Táwọn ìwé ìtàn náà tún sọ.
Tí àwọn ìwé ìtàn náà sọ̀rọ̀ nípa Babylon. Àwọn ẹ̀mí tí a gbé dìde láti lọ pa Babylon rẹ́, láti lọ parun, òun ni àwọn ẹ̀mí tá a sọ̀rọ̀ wọn yìí.
Mo rò pé àwọn èèyàn ló lọ́ọ́ parẹ́ nìkan. Wọ́n kọ́kọ́ odò ńlá tí ó yí Bábílónì po, wọ́n kọ́kọ́ rí dájú pé Wọ́n divert omi yẹn síbòmíì kí wọ́n lè láǹfààní àti káwọn ọmọ ogun lè wọnú omi yẹn láti wọ ilé sí wọn lára.
Ṣe rí, mo máa ń avoid ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bó yá sí pé ọ̀rọ̀ mi kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn rárá, ọ̀rọ̀ spiritual nìkan ni máa ń sọ. Nítorí wípé làákàyè tó gbó kéré nínú ayé, làákàyè àwọn èèyàn gbó rárá ni o. Ṣé táwọn ọmọ mi bá fi comment mi hàn báyìí, máa kàn bù sẹ́rìn nìkan, màá ní kí ló expect kí irú ìwọ náà wọ ẹni tó ń sọ̀rọ̀, kí ló expect kí irú eléyìí sọ? Ọpọlọ ẹ kéré, ọjọ́ orí kọ́ làgbà. Mo nímọ̀ kan kọ́ ló túmọ̀ sí pé gbogbo ìmọ̀ ló gbọ́dọ̀ mọ̀ nínú àìmọye tó rìn dì láti pé ìmọ̀ tó mọ̀ nìkan ló mọ̀, kó mọ̀ nǹkan mi. Ṣùgbọ́n torí pé yóò fẹ́ máa claim champion lójú àwọn ọmọ ẹ̀, á máa sọ pé gbogbo nǹkan lòun mọ̀. Ta ló mọ̀ gbogbo nǹkan tán?
Kò sí.
Ta ni master ẹ̀?
Ta ni nǹkan kan kò ní wo ẹṣin.
Ẹ̀hẹ́n. Àwọn ẹ̀mí Ọlọ́run máa sọ fún ẹ pé gbọ́pọ̀ a máa kọ́kọ́ béèrè ní àìmọye nǹkan mìta wa náà mọ̀, a sì máa béèrè lọ́wọ́ ọ̀gá wa, kábíyèsí olúwa mísà tó ṣẹlẹ̀ ń bí wọn táwọn ẹ̀mí sọ nípa ẹ̀rí o. Ìmí ìwà táwọn náà bá rí pé ah, eléyìí rí báyìí, ẹ̀yẹ ẹ̀mí mímọ́ kí leléyìí, wọ́n lè ṣàlàyé fún wa. Àwọn tó ṣojú ẹ̀ nìyẹn, àwọn ni wọ́n mọ gbogbo nǹkan tán, wọn rẹ̀ ẹ̀ fà sọ pé àwọn ọmọ kan rí. So nítorí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe lọ, so àwọn Babylonian spirits ní ẹ̀mí tó ṣiṣẹ́ yẹn o. Wọ́n sì lórúkọ, wọ́n ní tàn, wọ́n ní bí wọ́n ṣe jẹ́. Gbogbo ẹ̀ làwa dẹ̀ máa ń dánwò làdẹ̀ ń rí o. Ó yàtọ̀ sí pé wọ́n sọ pé tí ò lẹ́rìí o.
Ẹ̀ ń fojú rí.
Àwa ń rí ẹ̀rí o.
Ẹ̀ tún
Wọ́n á ní bá a ṣe dánwò lọ́jọ́ náà rèé o. Tógun bá fẹ́ ṣẹlẹ̀ níbì kan, aláwọn ọmọ ogun táwọn máa gbé dìde o, ẹ lọ jagun bí báyìí. Irú àwọn Palestine tó ń jà pẹ̀lú Israel, wọ́n bá tọ̀ wá wá pé òkè ogun yìí afẹ́kẹ́ gbé, a máa gbé àwọn ọmọ ogun dìde, àwọn spirit wọn máa dìde, wọn kàn ní mọ́ tó ń pa wọ́n ní o. Nítorí pé agbára àná ṣì wà. Tẹ́ ẹ bá ròyìn agbára fún wa nínú ìwé ẹ̀sìn, tẹ́ ò lè practice ẹ̀, tẹ́ tún kọ́ lọ́dẹ sẹ́yìn, tẹ́ ń kọ́ ọlọ́pàá sẹ́yìn, agbára yẹn wà. Ẹ̀ ń tàn wá ní o, àbí ká máa tanra wa?
Tó ń lọ lẹ́ńtọ́rájì.
Bẹ́ẹ̀ ni, ẹni tó já sí pé ó sọ pé Ọlọ́run òun kò sí ohun tí ò lè ṣe, tó wá síkì tán rù lọ lóyìnbó lọ tọ́jú, Ọlọ́run ẹ ò rí, òun parọ́ ni. Níjọ́ tèmi ti wà lábẹ́ àwọn ẹ̀mí Ọlọ́run, èmi ò lọ hospital kankan àti ìdílé mi o. Kí là ń lọ ṣe? Abẹ́rẹ́ àgùn fún ara wa, a ní license ẹ̀dọ́dọ̀ ìjọba, kò ń ṣe lẹ́gà. Àwa náà ń fa solution water síyàn lára, bẹ́ẹ̀ yẹn ń fa mi síyàn lára. Bẹ́ẹ̀ ni, aláṣẹ lọ́dọ̀ ìjọba, kò ń ṣàjọṣe. Àwa náà máa hang omi báyìí níbọ̀, omi tiwọ̀ òṣòmi lásán o, solution water ni o. Omi tiwa àjẹ́ ò lè ju omi o. Solution water wọ́n lè fún yàn kí ẹ dákun, àrùn wo náà flush náà fún yàn lómi bíi 40, kí ló lè tó bẹ́ẹ̀? Omi 60, wọ́n ti gún gbogbo òdì bàjẹ́, ilé ayé wo ló lè tó bẹ́ẹ̀? Ẹnìkan sọ fún mi pé wọ́n ti ṣe surgery fóun bóyá bíi eight times. Mo ní kí ló dé? Sójú tí wọ́n fọ́ pé nǹkan mìíràn fẹ́ ṣẹlẹ̀ ni. Bọ́ ibi tí wọ́n rí mọ́ nítorí pé dókítọ̀ ìpìlẹ̀ àjẹ́ ni. Àwọn àjẹ́ ni dókítọ̀ ìpìlẹ̀, àwọn ẹlẹ́yẹ ló create dókítọ̀, ló fà á tí wọ́n fi fi symbol àmì àṣẹ kalẹ̀ síbẹ̀ láti inú ilé àwọn ẹ̀mí tí wọ́n múlò ni wọ́n fi fi ẹyẹ ẹni wọ́n fi fi ejò tí wọ́n fi fi sáàárín cross. Ejò tó wà láàárín cross, ẹ bá wo symbol medical dáadáa, kí lè jò lọ ṣe ń bẹ̀? Kí lẹyẹ ń ṣe? Ẹyẹ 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 ẹlẹ́yẹ, kí ló ń ṣe nínú coat of arm? Kí lẹyẹ ẹlẹ́yẹ ń ṣe nínú logo àwọn army?
A ti dórí table of content yìí.
Àwọn kọ̀ọ̀kan tẹ̀ mú wá yẹn.
Ah, service angel.
Àti guardian angel.
Àti guardian angel.
Yeah, tó wà bẹ́ẹ̀ ni pé service angel gẹ́gẹ́ bí ti tó dà pé bí ọdún gbàtẹ́ bá mi sọ̀rọ̀ ọdún tó kọjá. So service angel jẹ́ ẹ̀mí tí ó di àṣẹ mú látọ̀dọ̀ Ọlọ́run. Representative Ọlọ́run ní service angel. Àrólé Ọlọ́run lọ́dọ̀ àwọn èèyàn, òun là ń pè ní service angel. Service angel ní ẹ̀mí tí Ọlọ́run rán, tí Ọlọ́run dá, tí ó dẹ̀ fi sí ara àwọn ọmọ ènìyàn, tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ènìyàn rárá, tó ń bá wa rìn láti tọ́ wa sọ́nà, tó máa ń lọ negotiate dè wá síwájú kíṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àwọn ni wọ́n jọ máa ń lọ ṣe gbogbo nǹkan. Ẹni service angel ẹ̀, òun là ń pè lẹ́lẹ́dàá, òun la máa ń appease, tó máa ní pé kó lọ bẹ Ẹlẹ́dàá ẹ̀, kò ń ṣe bọ, kó lọ bẹ ẹlẹ́dàá ẹ̀ kó má bàa bá ara níṣẹ́ tí ò dáa.
ẹlẹ́dàá.
So service angel yẹn, mo wá ṣàlàyé síbẹ̀ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, pé kí ló jẹ́ service angel. Mo ṣàlàyé tó kún síbẹ̀ sínú ìwé náà. So lẹ́yìn náà ni pé mo wá sọ pé ọ̀nà wo ló lè gbà láti mú service angel yẹn lò tí á dẹ̀ máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe fún ẹ. So a ṣàlàyé sínú ìwé.
Òun ló bí ọ̀rọ̀ service angel tí mo sọ síbẹ̀, òun náà dẹ̀ kún kẹ́kẹ́.
Ẹ já lọ sínú energy.
Ok.
Energy yìí Yorùbá ń pè ní okun.
Okun, bẹ́ẹ̀ ni.
Agbára yìí Yorùbá ń pè ní power.
Bẹ́ẹ̀ ni.
Power yàtọ̀ sí energy. Ó kàn fara pẹ́ra ni.
Màá ṣàlàyé méjèèjì.
Ó yá.
Energy ló ń di power. Kí ni energy? Yeah! Mo dìde níbi tí mo wà yìí, that is energy. Okun ni mo lò láti fi dìde. Ṣe rí okun tí mo lò fún ara yìí láti fi dìde, bẹ́ẹ̀ náà la ní okun nínú ẹ̀mí tá a fi ń ṣe nǹkan. Ẹni tí ò lókun ń ṣe àwọn pé kò lè dìde kúrò lójú kan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé ẹlòmíì ṣe ń paradìràdì lójú kan tí ò lè dìde kúrò lójú kan. Kò dìde nínú ọlá, kò dìde nínú ipò, ó wá oríṣiríṣi nǹkan kò rí, ó béèrè fọ́rọ̀ kò rí, ó béèrè fóríire kò rí, kò ní ẹ́nájì nínú ẹ̀mí ni.
Láì sì sókun, agbára ò ṣeé lò.
Kò ságbára. Ṣebí gbàtí àbá lókun ló lè máa pọ́ǹchì èèyàn lẹ́sẹ̀ẹ́. Mo ṣe mẹ̀ṣẹ́ dì ní mẹ̀ṣẹ́ dì tẹ́lẹ̀ ní ìjà rí. Ìgbà àwọn lẹ́sẹ̀ rí láyé mi mọ́ bọ́ yẹn ń jà. So ó wá pọ́ǹchì èèyàn báyìí pé gbàùn, tí ò bá lókun nú, ṣó lè fún ẹni ẹlẹ́ṣẹ̀? Ṣe mọ̀ pé energy yẹn náà máa ń build sára àwọn ẹlẹ́ṣẹ̀ tó máa fún èèyàn lẹ́ẹ̀kan báyìí tí èèyàn á dẹ̀ gbọ̀nú lọ.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n á gbáyàn níbi tí wọ́n mọ̀ pé kò ṣeé gbá. Okun ni. Okun yẹn la okun tó wà lójú ayé tá a ti jọ rí pé mo lókun nú, mo lè ṣe gbá, mo lè ṣàwo. Ẹ rí i pé ìgbà tí èèyàn bá wà lọ́dọ̀, okun tó wà nínú ẹ̀ lè fi wíwà tí èèyàn bá dàgbà.
Bẹ́ẹ̀ni, yóò máa lọlẹ̀ díẹ̀díẹ̀.
Yóò máa lọlẹ̀ díẹ̀díẹ̀. So okun yẹn bẹ́ẹ̀ náà wà nínú ẹ̀mí, ṣùgbọ́n nínú ẹ̀mí a máa ń gbé okun sára ni. Kí ni wọ́n ń pè ní okun? Energy. Mo ṣàlàyé ẹ̀ síbẹ̀. Báwo ni wọ́n ṣe ń gbé sára? A ṣàlàyé ẹ̀ síbẹ̀. Lẹ́yìn náà ni pé ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ pé yára pé 1,500 volts bí iná ní energy tó gbọdọ̀ máa wà lára èèyàn. Ẹ̀yìn púpọ̀ ló bá ló já sí pé tá a bá dán wò, a máa ṣe practical ẹ̀, tá a bá ti gbé energy sára tán, tá a bá dán wò, ó máa tanná jáde lára èèyàn. A máa mú wáyà fi kanra wọn lórí ìṣe breast méjèèjì, a máa fi kan ṣe positive, kan negative. Normal wáyà ní o, a dẹ̀ máa mú normal bulb, a dẹ̀ máa súná mọ́ ní báyìí, a dẹ̀ máa kí bọ́, a dẹ̀ máa tanná. Àyè practical wà.
Kì í ṣe Ṣùgbọ́n kì í ṣe lásán báyìí.
Kò ń ṣe pé à ń lẹ́nu. Lásán ni. Ẹ máa dán wò, ẹ máa ti gbé energy sára. Ó ní wọ́n ṣe energy sára, meditation ni o. Ẹ máa ṣe meditation, ẹ máa jókòó, ó ní ẹ máa ṣe, ẹ máa tẹ̀tẹ̀ kalẹ̀, ó ní mat. Nítorí pé mat odidi nǹkan ńlá ni. Ìtẹ́wò ní Solomon jù sórí omi tó fi ń rìn? Ìtẹ́wò náà jù sínú afẹ́fẹ́ tó fi ń fò? Ìtẹ́ ni now is a mat. Ní tó bí mat nìyẹn. Òye pé kí ló bí prayer mat? Not just ordinary prayer mat ní prayer mat o. Àwọn ẹ̀kan taṣọ sílẹ̀ lásán ni o. Wọn mọ̀ tán pè ní prayer mat. Nítorí pé prayer mat àyè àṣẹ ni, ní tó bá ti wí lórí ẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. So lẹ́yìn náà ni pé mat wa pọ̀, mo ṣàlàyé mat náà síbẹ̀. Mat of connectivity ni o, astral mat ni o, mat tó lè gbéyàn lọ sínú ayé mi, kò lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Wákàn jókòó lórí mat wà lẹ́ni bómi. Mat mi tí wọ́n sùn sórí ẹ̀ tó máa múyàn máa lọ rí àṣírí ayé. Mat tí wọ́n wà lórí ẹ̀ tó máa múyàn lọ rí àná.
Tíyẹn lè ra àwọn mat yẹn rà.
Àwọn araba o. Ìsàkúnlé ẹ̀yin àtàwọn béèrè yìí máa ń ní agbára. Ó dàbẹ̀ kẹ́ béèrè bẹ́ẹ̀ tó lẹ́lòmínà béèrè pé mo fẹ́ rà. Wọ́n yìí tagbára. Wọ́n ń fagbára ṣàánú èèyàn ni. Kódà kó onígbègbè nìkan owó lọ́wọ́, wọ́n sì ṣàánú ẹni. Wọ́n bá ní ó da olówó lọ́wọ́ bọ̀ and interest ní owó ọwọ́ ẹ̀kọ́. Kó lọ jẹ owó kó fowó ṣe. So àánú lásán ni, kò sẹ́ni tó agbára rà. So okun nínú ẹ̀mí ìdán wa máa ń build, èèyàn máa ń build ẹ̀ fún ara ẹ̀ ni o. Tí èèyàn bá ti nímọ̀ nípa ẹ̀, èèyàn máa build ẹ̀. So mo wá ṣàlàyé síbẹ̀ pé kí ló ń jẹ́ okun. Okun yẹn mo ṣàlàyé ẹ̀ síbẹ̀ náà ló jẹ́ ló fà nínú ìwé yẹn máa rí mo ya gbogbo ọwọ́ síbẹ̀. Mo ṣàlàyé gbogbo àwọn ìka kọ̀ọ̀kan yìí síbẹ̀. Èyí tí mo fi hàn yín lọ́dún náà lọ́dún tí mo fi hàn yín pé ọlọ́jọ́ yẹn pé tí mo fi hàn yín pé bàbá fẹ́ fẹ́ yàwó, iye ìyàwó tí wọ́n máa fẹ́, iye ọmọ tí wọ́n fẹ́.
Ẹ rán mi létí, ibo ni ẹ ló wà náà?
Ó wà níbì kan nínú ọwọ́ báyìí náà, níbì kan ló máa wà ń bẹ́ẹ̀. Nínú ọwọ́ náà ló ṣáà wà, bọ̀ ó wà nínú ìwé, tẹ́ bá ti wo nínú ìwé,
ẹ bá ń bẹ̀ ẹ̀hẹ́n.
Ẹ máa rí ibi tó wà ń bẹ̀ nínú ọwọ́ pé òkè, eléyìí ló sọ̀rọ̀ power, eléyìí ní power wà nínú ìwé náà, jẹ́ sọ yẹn fún yín náà. Eléyìí ló sọ̀rọ̀ power pé báwo ni wọ́n ṣe fẹ́ ní agbára tó láyé. Tí nǹkan bá yá àyàn lọ́wọ́ yìí, tó bá jọwọ́ ọ̀tún ni nǹkan ti fa ìka àtàǹpàkò yá, ó túmọ̀ sí pé wọ́n ń bá ẹni yẹn fa ìjà agbára lọ́wọ́ nú ẹ̀mí. Ó lè bá ti hàn sí lójú ayé o, kẹ́ni ẹ̀ tètè á máa lọ sá eré nítorí wọ́n fẹ́ gba agbára lọ́wọ́ ẹ̀ nìyẹn. Service angel ẹ̀ ti weak. Tàbí bí wá sí pé ó kàn déédéé lọ, accident wá ṣẹlẹ̀, ìka yẹn ló wá gé. Why that hand? Why that finger rather? Bẹ́ẹ̀ náà ni tíka ìka tó gbẹ̀yìn yìí, ìka tó kéré yìí, òun ló fẹ́ sọ̀rọ̀ nípa pé ṣé wàá lówó lọ́jọ́ alẹ́ àbí wàá yóò lòṣì. Mo sọ̀rọ̀ yẹn náà sínú ìwé.
Báwo ló fẹ́ lókìkí tó ń lé ayé? Ìka tiẹ̀ náà wà ń bẹ̀. Báwo ló fẹ́ lọ́rọ̀ lé ayé? Gbogbo ẹ̀ mo ṣàlàyé síbẹ̀. Nínú under energy ni gbogbo ẹ̀ wà, nítorí pé àwọn okun tá a fi ń gbélé ayé nìyẹn. Ó wà ní ìwé wípé àwọn ìka kọ̀ọ̀kan. Lẹ́yìn náà, àwọn àrùn tó máa ń ṣe wá lára, ibo ló lè kàn fọwọ́ ra báyìí torí fífọ́ máa lọ, mo ṣàlàyé ẹ̀ sínú ìwé under mudra. Ẹ̀ tó bá fọwọ́ ṣe bí báyìí, tó bá kàn pàtẹ́wọ́, àtẹ́wọ́ dá o. Àtẹ́wọ́ dá gan, ohun tó ń ṣe fún yẹn pọ̀ o.
Kí làwọn iṣẹ́?
Health wise, àtẹ́wọ́ dá, nítorí pé under mudra ni wọ́n ti mú àtẹ́wọ́ jáde. Mímú àtẹ́wọ́ tí wọ́n mú àtẹ́wọ́ jáde under mudra wípé òkè tá a bá mú ìka, torí pé mudra òun ni wọ́n mú jáde látara mudru, látara mod, látara wípé tá a bá mú ọwọ́ fi lu ọwọ́, ó gbọ́dọ̀ mú òsàn wá. Ṣé mo pé gbogbo ìfun wa, àtẹ̀dọ̀ wa, gbogbo ẹ̀ ló wà látẹ̀lẹ́wọ́ wa, ó dẹ̀ wà látẹ̀lẹsẹ̀ wa. Gbogbo tó wà nínú wa pátápátá ló wà látẹ̀lẹ́wọ́ wa. Àwọn àyè kọ̀ọ̀kan tó yá sí pé tó bá ti fọwọ́ ọbẹ̀, tó bá ti fọwọ́ yẹn rárá wọn, tọwọ́ yẹn bá ti gbóná, tó wá mú ibẹ̀ yẹn, tó bẹ̀rẹ̀ sí fi massage ibẹ̀, nǹkan tó ṣe níbẹ̀, àyè yẹn nú ara dẹ̀ máa lọ.
Àti rí fídíò orú ẹ̀ rí.
Ẹ̀kọ́ ni mo ṣàlàyé ẹ̀kọ́ yẹn síbẹ̀. Tó bá lè ṣe lè ṣe gbogbo àwọn eléyìí lẹ́kọ̀ọ́ tó yá sí pé tí èèyàn bá kàn mọ ẹyọ kan nìkan lásán, ọkàn èèyàn ti balẹ̀. So àṣàlàyé energy, gbogbo energy, ibi tó energy pín sí, báwo náà ṣe ń ṣe, kí náà fi ṣe, àwọn wo ló wà níbẹ̀, báwo ló ṣe, gbogbo everything tó ní ṣe pẹ̀lú ẹ̀, gbogbo ẹni mi ò lè ṣàlàyé tán. So ìyẹn náà wà níbẹ̀.
Energy ṣó ló ní nǹkan ṣe pẹ̀lú agbára téèyàn lè lò láti fi pàṣẹ nínú ìjọ, ó yá ṣubú lulẹ̀, ó yá?
Òun náà ń lò ó. Ṣé bí mo sọ fún yín pé okun ló ń di agbára, energy ló ń di power. Nígbà tí wọ́n bá ti energize aṣọ kan, bàbá wọn handkerchief ń sìn, ẹnìkan wá bá mi lọ́jọ́ kan, ó ní, "Prof, ẹ̀yin tẹ̀ kí n padán, mi ò gbádùn yín jáde, kẹ́yìn náà máa padán kẹ́ káyé lè gbà." Mo ní, "No, èmi ò ní ìdí kí wọ́n gbà mí gbọ́. I don't need your belief, your trust, your Fi èmi àti ìṣẹ̀dá mi lẹ̀, fi èmi àti karma tí n bá ń jẹ kalẹ̀, jájọ pàdé níwájú, wàá mọ̀ bí mo jẹ karma, bí n jẹ karma. Màṣá tún wáyé ẹni tí n bá padà wàá máa wàá mọ ohun tí mo fẹ́ wá live. Ó kàn ní pé kò ní ṣojú ẹni. Ṣe rí tàbá mú ẹ wá sọ̀rọ̀ ẹnìkan fún mi pé ẹni yẹn wípé ó mú rosary dání báyìí, pé tó bá ju rosary yẹn lẹ̀ báyìí, ó máa dejò ni. Mo ní wà ń bẹ̀, mo láwọn tó ní rè, mo máa ẹ rí pé board rè lọ́dọ̀ mi bí báyìí. Òun ó yá mi lára láti sáré mú marker, máa gbé board jáde ní ó yà wò àwọn rẹ̀. Mo bá ya àwọn spirit of darkness ní ìsọ̀rọ̀ tí wọ́n síbí. Àwọn spirit wà tá à ń pè ní spirit of darkness, under àwọn ní spirit of madness wà. Ní ìsọ̀rọ̀ wọn síbí, ìyẹn di next year. So spirit of darkness, wípé àwọn ni wọ́n wà ní ìcharge ẹ̀. Àwọn spirit of darkness, wọ́n máa ń fi wọ́n padán. Tó bá ti dẹ́ni tó yá sí pé ohun tó wà natural, ó ń sọ fún ẹ pé má jẹ́ kó wà natural, ìdí ló fẹ́ pa, ọ̀dọ̀ àwọn spirit of darkness ni. Tó bá ti ń di pé àwọn handkerchief à ń gbọ̀n báyìí, máa lọ ṣubú lulẹ̀, spirit of darkness ló wà ní charge ẹ̀. Tó bá ti ń di pé ẹ ṣubú báyìí, Ọlọ́run kọ́, spirit of darkness ló wà ní charge ẹ̀, and lot more. Tó bá ti ń di pé a ti ń ṣe àpèjẹ fáwọn èèyàn, àwọn èèyàn wá jẹun, wọn wá ní làákàyè mọ́, àrùn tó ń ṣe wọ́n, ìwọ ló ń control ẹ̀. Ètò ti wọnú ètò ọ̀ ẹ̀jẹ̀ ń dá yẹn dúró bẹ́ẹ̀.
Ọ̀dà. Ẹ jẹ́ á túbọ̀ látòrí energy. Nígbà tí mo wò ó, mo rí the healing aspect, ẹ ti mẹ́nu dúró débẹ̀.
Ẹ pé báwo lára yẹn ṣe fẹ́ yá lórí energy, báwo ló lè tọ́jú ara ẹ káde ò bá yá, ẹ, ó wà ń bẹ̀.
Ok, a ti sọ pa fingers.
Mo mọ̀ fẹ́ kí mo jẹ́ kí ìwé yẹn kún ní kíkún. Ẹ mọ̀ pé mo ti pè é lórúkọ kan tó lágbára. Báwo ló ṣe fẹ́ di, báwo ló ṣe fẹ́ di òòṣà, báwo ló ṣe fẹ́ di àkàndá èèyàn tí wọ́n á dẹ̀ máa wẹ̀ lójú lásán? Ah, ó dídì nǹkan ni.
Màá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa mudras àti chakras.
Yeah, mudra yẹn, òun ni mo ń sọ̀rọ̀ nípa àtọwọ́. Tàbá pàtẹ́wọ́ ni o, tàbá fi kakọ́ra wọn ni o, tàbá bọ̀ra wa lọ́wọ́ ni o, tàbá ṣọwọ́ báyìí. Báwo ló ṣe bẹ̀rẹ̀, àwọn ló ń ṣe ìpìlẹ̀ wáyé tó jásí kó kárí, gbogbo ẹ̀ ni mo ṣàlàyé síbẹ̀.
A jẹ́ pé mo ṣètò níbì kan, ẹnìkan bá mi, wọ́n ṣe interview fún mi, mo wá ń ṣàlàyé ọ̀rọ̀, ó sì ti mọ́ mi lára tí n bá ń sọ̀rọ̀ kí n máa fi ọwọ́ ṣe àpèjúwe. Gbà mí, a lè sọ pé quote and unquote, kìnìkan kìnìkan. Ǹjẹ́ ní eléyìí nítumọ̀ kan?
Ah, ó ní o, nítorí pé ìka tẹ́ ṣe ìka yìí, òun ló ń rule ear, òun ló ní atẹ́gùn. Ear ló ń rule brain. Pé ọ̀rọ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ jẹ́ ẹ láṣìkáwá yẹn, ẹ ti ń sọ̀rọ̀, ẹ ti ń touch brain yín pé so kì í ṣe ohun tí mò ń sọ yẹn, ó communicate, kó máa communicate pẹ̀lú brain yín àti brain yẹn ń tọ̀ wọ́n, nítorí pé eléyìí ló ń rule ear. Ẹ understand? So bó ṣe wá rule ear yìí, tẹ bá fi lè ti ń lò ó, bẹ́ẹ̀ ti ń control ẹ̀ yẹn, automatically tó ní bá ti wò yín, tí bá tẹ̀ ń ṣe ọba ìmọ̀ pé ah, ẹni ìlera ká ìdùn.
Ọpọlọ ń dà láàmú, orí ẹ̀ wọn wá gbọ́dọ̀ yàn tẹ́lẹ̀, ó ń gbá ẹ̀, wọn ló gbá lórí ẹ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ẹni tó wá tó kọ́kọ́ comment yẹn wá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ kan, wípé àwọn ẹgbẹ́ kan ni, pé sign àwọn ẹgbẹ́ kan ni, tó sì ó dàbí pé ọkùnrin ni wọ́n máa ń sábà jẹ́, ni gbogbo wọn máa ń jẹ́.
Finger yẹn. Ṣé tó wà ń bẹ̀rẹ̀? Ìpìlẹ̀ ẹ̀kọ́ làwa ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tó jẹ́ foundation fún gbogbo knowledge àti àyè tó ní kálukú ti pín. À ń pè kíní kan ní symbolism. Under symbolism lèèyàn ti máa ń kọ́ gbogbo diagram tó wà láyé. Why tí àwọn kankan wà ní square? Why tí àwọn kankan wà ní triangle? Àwọn kan tó wà ní square, kí náà dúró fún? Àwọn tó wà ní trine, tá à ń pè ní triangle, trine làwọn máa ń pè, tá à ń pè ní triangle. Why tó fi ń wá bẹ́ẹ̀? Square is problem, is challenge, is affliction. Affliction is square. But bí square ṣe jẹ́ affliction yẹn, tí dààmú bá ti pọ̀ jù, á wàá kó dààmú mọ́ dààmú, kẹ́ni ẹ̀ gbalẹ̀ jàbọ́. Inú dààmú náà ti ń yọ̀yàn jáde, wọ́n wá kó dààmú mọ́. So ìka tẹ́yìn ṣe yẹn, tẹ́yìn sọ pé àwọn ẹgbẹ́ kan ló ń ṣe bẹ́ẹ̀, pé bóyá belong sẹ́gbẹ́ yẹn ni, àwọn kinní kan ṣe bákan.
Kóòtù kan.
Ẹ gbogbo àwọn ṣe kóòtù rọ wo, ọjọ́ wo ni kóòtù dé? Ọjọ́ wo ni kóòtù ṣì bẹ̀rẹ̀? Gbogbo ohun tí kóòtù ṣì bẹ̀rẹ̀ ìpẹ́ tó bá yẹn, ọjọ́ wo ni wọ́n ṣe introduce kóòtù sáyé? Ìka ti wà níjọ́ táláyé ti dáyé ní gbogbo àwọn ọwọ́ yìí ti ní ìtumọ̀, tó dẹ̀ ti ní àyè tí wọ́n dì mú tí ò ní ṣe pẹ̀lú court. Ṣùgbọ́n kí nìdí tí kálukú fi lọ mú àwọn ìka yẹn, tí wọ́n fi mú gbogbo àwọn ọwọ́ yẹn lẹ́gbẹ̀ẹ́ táwọn yìí bá bọ̀wọ́, wọ́n á ṣe báyìí, wọ́n á fọwọ́ kanra wọn, wọ́n á jọ ọmú ìyá dùn báwọn ṣe kiri kan, wọ́n jọ mọ́ra wọn lára. Àwa yìí Ẹ̀mí ò ṣáwó kan, mi ì ṣe anything, ẹ̀mí ni mo mọ̀, mi ì mọ nǹkan mi jẹ̀mí mímọ́ lọ.
Àjọ mú o.
Àwọn ènìyàn Ọlọ́run nìkan, orúkọ ya mọ́kẹ́tà orúkọ ya káṣífà, àwọn tí mo mọ̀ ni mímọ́ ni fáwọn ènìyàn Ọlọ́run, ó tán. So
Àwọn ẹ̀mí yẹn, èdè Lárúbáwá lẹ mọ́ fi pè wọ́n.
Ẹ̀ mò ń bọ̀ lórí ẹ̀, ẹ lè pè é tí bá délẹ̀ rí ilé ó dà pé ti bí mi náà rí, ok, ẹ̀ tí pé màá dáhùn. So ibo ni gbogbo wọn ti lọ mú ìfẹ́ kọ́rọ̀ yẹn sọnù? Níbo ni gbogbo wọn ti lọ mú gbogbo ká máa bọ́wọ́ bá ṣe ń bọ́wọ́ yẹn? Níbo ni gbogbo wọn ti lọ mú ká máa irú bẹ́ẹ̀ ṣọwọ́ yẹn, níbo ló ti wá? Ká máa pàtẹ́wọ́, níbo ló ti wá? Ká máa ṣọwọ́ àtayá tá a bá ń kírun, níbo ló ti wá? Ká máa mú gbogbo àwọn ọwọ́ yẹn, gbogbo ọwọ́ tó bá ti ní ṣe pẹ̀lú àtẹ́wọ́ o, tàbó ní ṣe pẹ̀lú finger o, under mudra ni gbogbo ẹ̀ ti jáde. Inú symbolism ni wọ́n ti gbé gbogbo ẹ̀ jáde. Nígbà gbogbo ẹ̀ mú symbol jáde làwọn sọ pé táwa bá ti ń ṣe báyìí o, symbol báyìí tọ̀dọ̀ tiwa. Láwọn ìlú mi, tó bá ṣe báyìí, it means two. Mo wà níwèé, mo ṣàlàyé àwọn ìlú láti pé tó bá ṣe báyìí, ẹ fún mi, ẹ give me, tó bá ṣọwọ́ báyìí, two ló mean lọ́dọ̀ tiwọn. Lọ́dọ̀ àwọn mi, tó bá ṣọwọ́ báyìí, one ló mean lọ́dọ̀ tiwọn.
Lọ́dọ̀ tí a ń bí.
Bẹ́ẹ̀ ni. So nígbà tá a kẹ́kọ̀ọ́ dọ́dọ̀ àwọn ẹ̀mí kan, tá a dọ́dọ̀ àwọn ẹ̀mí kan, àwọn ẹ̀mí yẹn jálágbára gan-an, wọ́n lè jẹ́ àwọn ẹ̀mí tí wọ́n ń lo ẹṣin funfun. Àwọn ẹ̀mí yẹn, wọ́n wá kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú ẹ̀kọ́ wọn. Mo rántí sìn, àwọn ẹ̀mí yẹn wá ń sọ wípé bí àwa ṣe wà yìí, àwọn àmì báyìí báyìí, ibi tí a bá ti rí, ààyè wa ni. Ibi tó bá sì ti rí àwọn àmì báyìí báyìí, àmì wa ló wà ń bẹ̀, àwa là ń dáhùn bẹ̀. Ó túmọ̀ sí pé kí ni o, kí mo fẹ́ fà wọ́n bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn ẹ̀mí pátápátá náà, ó ti láàmì tá a fi ń dáhùn mọ̀ pé á ẹ̀mí báyìí ló wà láàyè báyìí. Ibòmí wa kan máa gbọ́ sí nǹkan máa kùn bẹ́ẹ̀ pé kí ló ń kùn yùmùyùmù báyìí? Ọrọ̀jọ́ máa ìsọ̀kò, kí ló ń kùn yùmùyùmù? Àwa gbọ́ pé kì í tó ń kùn yùmùyùmù yìí, kí la ṣe sí ohun kíkùn yẹn la máa fi mọrú àwọn ẹ̀mí tó ń dún bẹ́ẹ̀. Ó lè jẹ́ mi òkú kan ló kàn ń para lé, ó lè jẹ́ kó ń ṣe àwọn ẹ̀mí tó lágbára, ó lè jẹ́ mi alágbára. So gbogbo àwọn ìyẹn, under symbolism ènìyàn ti máa mọ̀ pé òkè ọwọ́ tí wọ́n ṣe yìí o, ọwọ́ yìí symbolize nǹkan báyìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ló tún wọnú diagram, gbogbo ẹ̀ ló wọnú gbogbo àwọn nǹkan bá ń yà sínú ayé. Irú chandelier ìbòye wáyé nísìnyí, ó ti interpret ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tí yóò bá wa sọ̀rọ̀ èèyàn yà nímọ̀ pa ẹ̀mí o.
Irú bó ṣe rí nísìn, kí ni ń sọ?
Ẹ mọ̀ pé wà yẹn circle, ó dẹ̀ tún kọ six, ó dẹ̀ tún kọ nine. Àwọn ibìkan kọ six, àwọn ibìkan kọ nine, ó dẹ̀ wà in circle. Irú bó ṣe wá wà yẹn nísìnyí, ẹ rí i pé ó kọ six, ó kọ G, ó tún jọ G, ó tún jọ nine.
Ó jọ nine.
Ó dẹ̀ wà in circle form. Aláàkọ́ ni pé kí ló ń jẹ́ circle? Spirit. Torí pé ó báyìí ló represent spirit. Tẹ́lẹ̀ bá kọ́ wọnú ilé, tí bá kọ́ irú chandelier, máa kọ́ interpret pé okay, ẹni tó gbénú ilé yìí, ọ̀jọ̀gbọ́n onímọ̀ ẹ̀mí ni. Tí ó bá ń ṣe onímọ̀ ẹ̀mí o, ajá sí pé ó wà highly spiritual tí ò dára ẹ̀ mọ̀.
Ó dára ẹ̀ mọ̀, kò dára ẹ̀ mọ̀, máa tẹ̀síwájú interpretation mi. Kí ló tún wà ní diagram yẹn? Kò ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ́ o. Èèyàn yà mọ́ ní o. Ok, máa sọ pé ok, ó kọ six six yìí náà tún jọ nine. Definitely, ah, ọ̀rọ̀ ẹni yìí ó wà unpredictable, àti lè sọ èèyàn tó jẹ́. Ìṣẹ̀dá ẹ̀ rújú, àwọn èèyàn tó rújú ni. A lè sọ pé ọ̀tún ló wà, a lè sọ pé òsì ló wà. Èmi á ti máa bẹ̀rẹ̀ sí reach conclusion pé alágbára ló máa jẹ́ tàbọ́jọ̀gbọ́n. Ok, màá tún tẹ̀síwájú, màá tún sọ pé ó tún mú G wá. Kí ni G nínú nọ́mbà represent? Ó represent seven. Tẹ́ bá kọ A B C D E F G, number seven ló wà. Seven is spiritual number. Sánmọ̀ méje, ilẹ̀ méje, ọ̀jọ̀gbọ́n lónítọ̀hún. Mo ti mú conclusion bọ̀. Ara abo ni wọ́n ti gbogbo kíní ẹ̀ bọ̀, bọ́ọ̀lù kan tó wà nínú tóun jẹ́ bíi sákùlù náà, òun náà dàbí iron báyìí. Alákọ̀ọ́ ni pé kí ni wọ́n máa ń lo àwọn silver ring fún? Silver colour, kí ni wọ́n máa ń lò fún? Wọ́n máa ń lò fún tó bá ní ṣe pẹ̀lú spirit generally. So bí ó dà gẹ́gẹ́ bí ọ̀tọ̀ white candle náà ni, bẹ́ẹ̀ náà ni silver. Ajé, ọrọ̀ náà máa ń lo gold fún. So pọ̀ tó dáa pé ohun tó free, tó dẹ̀ plain, tí ó dẹ̀ ní problem kankan nú, a máa lo white fún. Òun náà ló dẹ̀ represent silver nínú àwọn kíní. So mo wá wò pé okay, circle wà nínú ẹ̀, definitely ẹni yẹn, ohun tó wà lára ẹ̀ pọ̀, ìmọ̀rẹ́, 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 gbogbo inú spirit ló ń gbé. Ẹni yẹn is a spiritist or spiritualist. Màá conclude immediately nínú mind mi, màá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lọ, màá study ẹ̀. À ń bèrè tọ́lọ́ bá tó wá mo tó bá tó wá níwájú orí ẹ̀, a máa wo physiognomy. Physiognomy wà nínú yẹn. Physiognomy là ń pè ní facial reading. Báwo náà ṣe ń wo wájú èèyàn tá a fi mọ̀ gbèsè ayé ẹ̀. Láti máa rí yàn lásán báyìí pé nǹkan mú tó bá rí báyìí, tí mark báyìí wà ń bí, eléyìí wà ń bí, tí báyìí báyìí sọ̀pọ̀ báyìí báyìí ni. Ó wà nínú ìwé, mo ṣàlàyé physiognomy síbẹ̀.
Ìyẹn mà ga o.
Ó wà ń bẹ̀, physiognomy wà ń bẹ̀. So facial reading là ń pè. So wọn physiognomy. So ẹ bá ti rí èèyàn, ẹ ti gbọdọ̀ mọ̀ gbèsè ayé ẹ̀. Pé lágbájá yóò di ìṣòrí rẹ̀, iwájú orí ẹ̀ ti wà ń bẹ̀. Wàláì, mo fi Ọlọ́run tó ní mi ṣẹlẹ̀ ti wà ń bẹ̀.
But ẹ ń bá wá nírú iwájú orí bẹ́ẹ̀, ṣé ó ṣe é change?
Ẹ rárá, ṣé mo tún ṣẹlẹ̀? Ṣé mo pé update máa ń ṣẹlẹ̀ lọ́wọ́ wa?
Update.
Update wà látẹlẹwọ́ wa. Ìlà mi wà ń bẹ̀ tí ò sí bẹ̀ tẹ́lẹ̀ tó ti wà ń bẹ̀. Ẹ tí ẹ mọ̀.
Àwọ̀ ọmọ.
Ẹ ya àtẹ́lẹwọ́ ọmọ yín. Ọlọ́run adọ́mọ náà sí.
Àmín.
Ẹ ya àtẹ́lẹwọ́ ẹ, ẹ kíìpù ọwọ́ yẹn, tó bá tọ́dún 5, ẹ tún lọ tún wò, àbọ̀dún kan, àbọ̀dún 2. Update ti máa wà ń bẹ̀. Ìlà mi ò sí bẹ̀ tẹ́lẹ̀ yóò ti wà ń bẹ̀. Ìlà mi dẹ̀ wà ń bẹ̀ tẹ́lẹ̀ yóò ti parẹ́. Update wà lọ́wọ́ wa. Nígbà tó àlẹ́kọ̀ọ́ pa ìhà lè mọ́ ẹ lọ wò ó, kò ń ṣe gbogbo mímọ̀ ni, mímọ̀ ni. Update wà ní gbogbo everything. Àwa èèyàn tí àlágbọ̀yé ẹ̀kọ́ nìkan la update ní ìdẹ̀yẹ ká progress. Ẹni pé àwọn òyìnbó update lójoojúmọ́, wọ́n dẹ̀ progress. So mo máa sọ fún àwọn èèyàn pé ok, ẹ̀sìn tá à ń ṣe, a need the updated version, updated version ẹ̀sìn wa, òun lẹ̀kọ́ tá a gbé dé. Updated version ìgbésí ayé wa lẹ̀kọ́ tá a gbé dé yìí. Kò sọ pé àwọn ẹ̀sìn yóò sí o. Ẹnì kan bá kẹ́kọ̀ọ́ ẹ̀mí tó bá lóhùn ò sí lọ́hùn mọ́, ó ti sínwín ni o. Kò sẹ́kọ̀ọ́ ẹ̀mí kankan tó máa ní kó máa sin lọ́hùn, kò possible now. Ah, inú ilé tí mo kọ́, mọ́ṣáláṣí wà ń bẹ̀ náà, mò ń kírun. Ájì tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àtúnjọ máa lọ ni.
Bóyá tí ẹ̀jọ́ ń lọ ni.
Ẹ kẹsì ẹ̀ lọ, kẹsì ẹ̀ lọ ṣe tourism, kẹsì ẹ̀ lọ ṣe kí ló ṣẹlẹ̀ ń bẹ̀.
Kákáwá náà lọ dáa ká lọ.
Ẹ dàda ájì.
Ká lọ ṣàlájì.
Ẹ kàn yín ọmọ ká o.
Ẹ̀yin ò lè ṣe, ẹ̀yin náà ò ṣe, ẹ̀yin náà kàn yín mẹ́ta.
Ẹni ò kéyìn bọ̀ sí kémi kẹ́yìn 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 fi ṣe fáàrí pé àmàlájì. Ọjọ́ tí mò ń sọ yìí, ẹni wá béèrè nínú live program Azure wípé, ah, prof, ẹ̀kọ́ tẹ́ ẹ gbé dé yìí, kí ló fẹ́ contribute sí ìgbésí ayé wa? Kí ló fẹ́ contribute sẹ́sìn wa? Ṣé èkó fẹ́ wá gbẹ̀sìn lọ́wọ́ wa, àbó fẹ́ wá gba dáadáa lọ́wọ́ wa? Mo ní no. Àwọn ẹ̀mí mímọ́ ò láwọn gbé tuntun wá o, kò ń ṣe tuntun o, ṣùgbọ́n gbogbo ọkàn tó bá ṣẹ̀ṣẹ̀ ń rí nǹkan nígbà àkọ́kọ́ yóò máa tuntun lójú ẹ̀ o. Kò ń ṣe tuntun o. Ní tí wọ́n gbé wá, gbogbo ẹ̀mí generally, iṣẹ́ táwọn ẹ̀mí máa ń ṣe rèé ló fa ẹ máa rẹ́ lómi tó ń bẹ̀mí ṣe tó ń mọtí o. Àwọn èèmọtí o. Àmì ọlọ́dẹ máa sọ pé tó bá mọtí àní ìwọ o, ṣùgbọ́n tó bá mọtí tí kíndìnrín yẹn bá bàjẹ́, wò ó, ó kù sí ẹ lọ́wọ́ o. Wọ́n sọ fẹ́ ni ẹ pé kí ni iṣẹ́ tẹ̀mí ṣe generally ni pé tó bá ti wà lọ́wọ́ ẹ, ẹ̀mí abẹ́ fi 90% kún. Tó bá jẹ́ tó bá ń parọ́, wọ́n abẹ́ fi 90% kún.
Yóò pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Tó bá jólè, wọ́n á fi 90% kún. Tó bá jẹ́ aláìlóòótọ́, tó yẹ pé oníkébékébé ní Àgàbàgebè, wọ́n á fi 90% kún.
Alágàbàgebè.
Tó bá jẹ́ ológogoro, wọ́n á fi 90% kún. Tí wọ́n ní pé wọ́n máa yí energy yẹn sókè.
Tó Bá jó nímọ̀.
Tó bá jẹ́ onímọ̀, Wọ́n á fi 90% kún.
tó lágbèkalẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣe.
Kíkà Mo ti fẹ́ béèrè pé ṣe ṣoògùn sọ yé ní.
Ẹ ṣe wọ́n Ọlọ́run ó jẹ́ kán fi 90% kún. So ó túmọ̀ sí pé iṣẹ́ àwọn ẹ̀mí ni pé kí wọ́n báyàn fi tó bá ti wà lọ́wọ́ ẹ, kán bẹ́ẹ̀ fi kún. Ló fi jásí pé tó bá fẹ́ bá wọn ṣe, wọ́n á ní ká tó bá ẹ ṣe o. Tó bá ti báyàn ṣe, wọ́n ti fi kún nìyẹn. Wọ́n á ní ká tó bá ẹ ṣe o, ọkọ̀ lọ fi rọ́lẹ̀. Torí pé tó bá fẹ́ sí báyàn ṣe, wọ́n á yí sókè ni.
Tó bá jára
Yóò wá gbòòtọ́ yóò gbòòtọ́ dáadáa ní ẹ̀ẹ̀kùn èso bẹ̀rẹ̀, èso bẹ̀rẹ̀, ẹ̀rọ wèrè irọ́ iná ni ẹ lérò tọ́ kankan ní gbogbo tó bá sọ, ṣùgbọ́n yóò kàn mọ́rọ̀ yẹn pa. Irọ́ yìí náà dùn, ṣùgbọ́n àṣẹ gbogbo ayé nígbà kò sẹ́ni tó rí dìnnà, o ò lè parọ́ ká má mọ̀ pé irọ́ ló ń pa. Kò possible kò parọ́. Wàá sọ̀rọ̀ márùn-ún ọjọ́ kan lèmi àgbà sọ fún mi pé ẹ̀mí àgbà ní kéwú, "Ah, Ọlọ́run ọ̀ràn ẹni rárá. Kí ló dé tó yá sí pé tó bá fẹ́ sọ̀rọ̀, wàá máa wò pé torí pé o fẹ́ bẹ̀rù mi, o wàá ní fẹ́ sọ̀rọ̀ mi, wàá wá dákẹ́, wàá wá máa pé, "Ah, bàbá ẹ kíní, ah, eléyìí ẹ tó bá wàá," èyí á sì mọ̀ pé, ah, tó fẹ́ sọ yìí kò o pé sòótọ́. Kábíyèsí, ìbẹ̀rù yín náà ní má bẹ̀rù èèyàn jọ lọ́hùn lọ. Má bẹ̀rù èèyàn kọ́ lọ lọ́hùn, má parọ́ rárá. Ẹ̀rù ní ẹ̀rù yín ni ìyẹn ò kì í ṣe rọ, ìbẹ̀rù nìyẹn. Ọ̀tọ̀ ní kò fẹ́ sọ̀rọ̀ wájú àgbàlagbà, ó máa ṣe, "Ah, yes sir," ẹ mo rò pé ìbẹ̀rù nìyẹn àti bọ̀wọ̀. Ṣùgbọ́n pé kó wá máa bọ́ síta, kó wá máa pa irọ́ n tí ò rí bẹ́ẹ̀ kó lórí bẹ́ẹ̀, à, èèyàn ò ní kú dáadáa o. Ah, yes sir, mi lè kú dáadáa, torí pé iye ẹ̀mí tó parọ́ fún ẹ̀, iṣẹ́ àwọn náà níṣẹ̀dá tí wọ́n dẹ̀ lórí tí wọ́n dẹ̀ lẹ́lẹ́dàá tí wọ́n ó máa return ká máa ní. Ó máa return. Kò ń ṣèpè, kò nídìí èpè, kò ní ìdàdúrà normal. Tó bá rẹ gbogbo ẹ̀mí, kò lè rẹ spirit of karma. Òun dẹ̀ níṣẹ́ fast jù, second ló fi ń record. So báwọn ẹ̀kọ́ ṣe lọ, báwọn ẹ̀kọ́ ṣe lọ nínú ààyè yẹn nìyẹn sá.
Orí ti àwọn animal ń bẹ̀.
Yeah, tí a sọ̀rọ̀ pet animal àti familiar animal. Torí pé spiritual book ni, mo kàn rọra sọ ohun tó máa fún àwọn èèyàn ní àgbọ́yé láti mọ̀ pé, ah, ilé ayé ìpín 1,000, ó ju 1,000 lọ. Kò ń ṣe gba nìkan, ó ju 1,000 lọ. Báwo ni èèyàn ṣe ń ra toy tí toy yẹn ń dọ̀tá èèyàn? Báwo lèèyàn ṣe ń sọ pé, ah, ó dẹ̀ wù mí kí n máa sin ológbò o, tàbó ń sin ajá? Torí ẹ̀ ní gbogbo àwọn tó ń sin ajá, mo máa ń kàn wo àwọn èèyàn, máa ń rẹ́rìn-ín. Ajá lẹlòmíín sì ló sọ́dọ̀ ló ṣe ó. Gbogbo èèyàn kan ló lè sanjá. Torí gbogbo ohun tẹ́lòmíín like, ọjọ́ mi wàá like nǹkan, nǹkan ẹni ó sọ ẹ́ lórí ibú. Ọjọ́ mi wàá hate nǹkan, nǹkan lórí ọwọ́ ẹ̀ lórí rẹ̀ wà. Lápèjúwe, táwọn èèyàn bá jẹ́ life path number 3 nínú numerology, kí n kàn sáré mú yẹn wá. Ẹ̀kọ́ sọ wípé irú wọn gbọ́dọ̀ bá politician ṣe, wípé torí pé wọ́n máa mọ àwọn èèyàn ńláńlá, wọ́n á dẹ̀ jẹ owó ìfà, owó á dẹ̀ máa wọ̀ wọ́n wọlé sí wọn lọ́wọ́ dáadáa, ṣùgbọ́n kán ṣọ́ra fún náà pa. Ẹni tó yá sí pé wá ní irú àkọsílẹ̀ tá a sọ yìí, tó yá sí pé ó ní irú chart yẹn, irú ẹni bẹ́ẹ̀ tó máa hate jù láti bá politician ṣe. Wọ́n ní mi like politics rárá. Tó o bá ti like politics rárá, tó hate ẹ̀ bí ìgbẹ́, lọ́wọ́ àkọsílẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́bi tó rí rẹ̀ wà nìyẹn. Ó wá ń pray pé Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run lè ti kọ àkọsílẹ̀ pé ibi tó máa gbà ṣàánú ẹ lélẹ́yìí, ibẹ̀ ni wọ́n wá kórìíra jù. Gbogbo ẹni tá a kórìíra kọ́ ló yẹ ká kórìíra. Ẹlòmíì wá kórìíra, ọwọ́ ẹ̀ lọ́la wá wà. Ṣùgbọ́n bàtà ò nímọ̀ nípa wípé ọwọ́ ta lọ ọ̀la wá sókè ló wà ní àbílẹ̀ àbọ̀lọ́ ń gbé há sí ọwọ́ ẹnìkan. Tá a bá ti dóńtọ̀ wọn àníṣòro. Now, ibi tá a ti lọ, òun ni àwọn animals tí a sọ pé pet animal àti familiar animal. Ṣé ní pet animal tó ń bára teddy sínú ilé, teddy bear tọmọ tí wọ́n fi ń ṣeré, tàbí wọ́n ń gbé ajá àbí wọ́n ń gbé ológbò, ṣé ní gbogbo àwọn animal yìí, pet animal ni wọ́n téèyàn fi ń ṣeré. Ṣùgbọ́n láwùjọ ẹ̀mí, a máa ń pè wọ́n ní familiar animal. Ṣùgbọ́n báwo ni àwọn animal yìí, kí ni wọ́n wúlò fún, àti ọ̀nà wo, kí ni ìdí tó bí ká máa fi wọ́n ṣèkejì ara, àti báwo ni wọ́n ṣe ní ìlapa wọn nínú ìgbésí ayé wa nígbà tá a bá sùn, tàbí nínú astral world, tàbí nínú spiritual realm, nígbà tá a bá kàwé, a máa rí.
Ok, bó o ní tòka Solomoni ti jẹ́? Ṣó sì wà nínú ayé yìí ni?
Ẹnìkan ti béèrè lọ́wọ́ mi rí pé kí ni ring ṣe lọ́wọ́ yín, kò tún wá ń ṣe ẹ̀kọ́ jẹ́ méjì, ẹ yọ ring yìí fún mi. Mo ní ń yọ alágbòjẹ̀dí olómi gàrí Àpótí ẹ̀ ti yọ ni.
Bó ní ti ring ti jẹ́?
Yes, téèyàn bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó bá rìn wọnú ilé àwọn ẹ̀mí, kò gbọ́dọ̀ má lórúkà lọ́wọ́. Kò possible. Ta ló fẹ́ fi jọ? Solomon ló request. À ń pè mímọ̀ kan ní dactyleomancy.
Dactyleomancy.
Leomancy. Òun ni ìmọ̀ tí a fi ń so ẹ̀mí rọ̀ sínú irin. Tàbá fẹ́ káwọn ẹ̀mí máa ṣiṣẹ́ lára òrùka, wọ́n fi ń ṣoògùn bọ́n fẹ́lòmíì. Èmi ń ṣoògùn, èmi ń ṣoògùn bọ́n o, èmi ò lóògùn bọ́n kankan, Ọlọ́run mo ní àtàwọn ẹ̀mí mímọ́ o. Mo sì tún lóògùn bọ́n náà. Lẹ́yìn bá ti láwọn ẹ̀mí, ṣé o ti lóògùn bọ́n ni? Lóògùn bọ́n náà. So wọ́n fi ń ṣe tìbọn fẹ́lòmíì, wọ́n fi ń ṣe ti ìṣọ́ fẹ́lòmíì. Táburú bá fẹ́ ṣẹlẹ̀, tápá yẹn máa gbọ̀n, tàbí kíkà yẹn ìka yẹn nìkan máa dá shake, tàbí kí òrùka yẹn kàn dédé dúdú lójijì. Nínú ìmúdá ní kọ́ lè dédé black báyìí sọ̀rọ̀ lọ, kọ́ máa black, àwọn àgbà ah, ó sì sọ́dẹ̀ di black, ló ṣẹlẹ̀? Definitely wọ́n ti sà sí níṣẹ́ tó yẹ ká sà sí yẹn wọlé ní ìjẹ́ ló máa gbà. Gbogbo tó yẹ kó wọlé síyàn lára, tá a máa fi ṣe protective ring fún yàn nìyẹn, pé gbogbo tó yẹ kó wọlé sí lára, ara ring ló máa dúró sí. Ring yẹn lè dédé fọ́.
Ṣùgbọ́n ọjọ́ tó bá lọ gbàgbé ẹ̀ sílé?
Mm-mm. Ẹni tó bá ti ṣe ring fún ti wà attached mọ́ spirit ẹ̀. Tó bá ti lò dáwọn àyè kan, kódà tí ò bá lò mọ́, ń ṣiṣẹ́ lára ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ń ṣiṣẹ́ lára ẹ̀ lọ. Tó fi já sí pé ring, àwọn nǹkan mi wà, àwọn fashion mi wà tó sì tún ju ring lọ o, wọ́n ń gbé sára. Ṣùgbọ́n kí ló bí ring gangan? Solomon ló béèrè lọ́wọ́ àwọn ẹ̀mí, gẹ́gẹ́ bí táwọn ẹ̀mí Ọlọ́run sọ fún wa. Wọ́n Solomon béèrè lọ́wọ́ àwọn ẹ̀mí pé èmi lè ń bá ṣe nígbà tí n bá sí láyé mọ́, àwọn ọmọ tó wà lẹ́yìn, gbogbo àwọn tó ń bọ̀ lójú ọ̀nà yìí, báwo ni fẹ́ máa jàǹfààní tẹ̀síwájú? Ẹni tí ó mọ̀ nípa yín bèbí ṣe mọ̀ nípa yín, báwo ló fẹ́ jàǹfààní yín? Àwọn ẹ̀mí náà wá sọ pé Solomon, mú wa so sínú orin, mú wa so sínú idẹ, mú wa so sínú òrùka. Gbogbo àyè tó bá ti tì wá bọ̀, a ó sì máa dáhùn bẹ́ẹ̀. Wọ́n á ní kí la ó máa pe léyìí, ó lórúkọ tí wọ́n ń pè nínú ẹ̀kọ́, ṣùgbọ́n orúkọ tó wà general òun dactylomancy. Ṣùgbọ́n lórúkọ nínú ẹ̀kọ́ tó yẹ pé àwọn tó lẹ́ẹ̀kọ́ nìkan náà mọ̀ pé ìmọ̀ báyìí. Gbogbo àwọn ẹ̀kọ́ tí mò ń sọ yìí, wọ́n ní orúkọ, wọ́n ní secret name o, wọ́n ní spiritual name o, but general name tí gbogbo ayé máa fi mọ̀ pé tó ń sọ rèé, òun làwọn táwọn sọ yìí. Wọ́n lórúkọ tó yẹ pé tẹ́ bá ti sọ, ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n ní mọ̀ pé tó ń sọ yẹn, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú irú tó ń mọ̀ ni, kò dẹ̀ ní mọ̀ pé ó mọ̀.
Ṣùgbọ́n irú àwọn ìṣẹ̀dá tí ìlú aago, tí ìlú òka, tí ìlú kankan.
Free ni ẹ, free ni life yín ò le. Àwa tí life wà ní lálẹ́ ogun ẹ̀, má worry. Ayé yín ò le ní ẹ wáyé mọ́yà. Àwa wáyé mọ́yà ní ìbàdí bẹ́ẹ̀ yẹn máa gbé góòlù sọ, máa gbé òkè sọ.
Ẹ wà ní ẹ rí bẹ́ẹ̀ ti fine ni.
Àmì Ọlọ́run jẹ́ fáìlì ayé mi, Ọlọ́run jẹ́ fáìlì o.
Ẹ á lè treat kìíní ìtàn káwọn èèyàn lọ get ìwé yẹn fúnra wọn.
Níbi tó dé yìí gan.
But chakra.
Chakra tẹ sọ yẹn, òun ni ó kù kí n ṣàlàyé lórí ẹ̀.
Chakra, Bẹ́ẹ̀ ni.
Bá ti ṣàlàyé lórí yẹn, ẹja àdàdo. Ẹ bèrè béèrè kan lẹ́ẹ̀kan, kí n sáré yanjú ẹ̀ kí n tó padà sórí chakra. Ẹ bèrè pé ṣé ìlànà ẹ̀sìn ni àwọn ẹ̀mí mímọ́ gbà wá?
Torí Lárúbáwá lẹ fi ń pè.
Arabic la fi ń porúkọ wọn. Ẹ ṣe rí èdè kò ní ìtumọ̀ kankan. Àwa la bàbá rẹ̀ èdè lásán di tó ti di pé torí pé ní báyìí ló sọ ẹ̀yà báyìí ni làákàyè èèyàn sì mọ níwọ̀nba ni o. Tí ìròrí yẹn bá jìnnà yẹn gbọ́dọ̀ mọ̀ pé language kákan fi gbọ́n tẹ́ni yẹn fẹ́ wí ni. Kò sí ìtumọ̀ fún pé èèyàn sọ òyìnbó kò correct, kí náà fi ìgbà yẹn wá ń kọ́? Ó sọ ọdún lórí ní àbó sọ ọdún lórí ibú, kò ní ìtumọ̀ kankan. Ó sọ Arabic kò correct, kò ní ìtumọ̀. Kò gbọ́ Yorùbá kó sọ kó correct, kò ní ìtumọ̀. Èdè ní kò ní ìtumọ̀ lópin ìgbà tí n tó sọ yẹn bá ti yé ẹni tó ń bá sọ.
Tó sì yé òun fúnra
Tó ti yé òun náà fúnra rẹ̀, tó bá ti gbọ́ra àwọn yẹn ṣe means of communication lásán lè dì, kò sí ìtumọ̀ kankan fún un. Ṣùgbọ́n ẹni tí ibi láti máa ń mọ ọ̀jọ̀gbọ́n tó rìn dì àti ọ̀jọ̀gbọ́n tí ò gbọ́n, ibẹ̀ ni kó máa sọ pé you see him, he cannot speak English. Ah, ah. Kí nìyẹn ní ṣe? Ah, pé òrùlé ẹ̀ ṣe kéré, kò ìwọ́nú ayé. So Arabic kí wọ́n fi káwọn ẹ̀mí Ọlọ́run fi pé kí wọ́n fi yọ sẹ́mi àgbà, kí wọ́n fi bá wọn sọ̀rọ̀, kí wọ́n fi ká máa fi porúkọ wọn, ìyẹn ò ní impact kankan tó fẹ́ ṣe. Kò túmọ̀ sí pé ó ti wá túmọ̀ sí pé àwọn ẹ̀mí Arabic ni wọ́n.
Ẹ̀mí inú kéwú.
Ẹ̀mí inú kéwú, ẹ̀mí inú Islam.
Tó dẹ̀ yẹ pé kéwú ládé tó ń pè é.
Tó yẹ pé orúkọ èmi gan fúnra mi, kéwú ńlá ńlá ńlá, àwa ẹ̀mí àgbà ní tó tún ṣe nǹkan ńlá ńlá. Kí ló ṣẹlẹ̀ rèé? Mùsùlùmí lẹ̀mí àgbà káwọn ẹ̀mí Ọlọ́run tó yọ sí wọn. Mùsùlùmí ni bàbá tó bí wọn lọ́mọ, wọ́n lè fẹ́ rán wọn iṣẹ́.
Torí àwọn lórí yàn, àwọn lọ́lọ́run yàn pé kán wá ṣiṣẹ́ yẹn. Tí wọ́n bá sọ pé Àjàgùnmàlè lórúkọ àwọn, sàmìlú àgbà, èmi àgbà, ṣé wọ́n àgbà láti tẹ̀lé wọn? Ṣé dáàdi wọn gán gbà? Kọ́mọ pásítọ̀ sọ pé màláìka kan yọ sóhun o, màláìka yẹn wá ń jájàgùnmàlè.
Olúgbòhùn òde ọ̀run.
Olúwo òde ọ̀run ẹ̀. Ṣé àwọn ẹ̀ máa dáhùn? Wọn á lé mi èṣù
Wọ́n á lẹ́mìí èṣù, ẹ̀mí Sátánì.
Ẹ̀mí Sátánì ló yọ sí. Ẹ̀mí burúkú gbáà ni. Ẹ gbà àdúrà, ẹ lé dànù.
Wọ́n á ṣe deliverance.
Wọ́n á ṣe fún un. Kódà nígbà ìgbà èyí ló fà á táwọn ẹ̀mí mímọ́ rí pé òkè tá bá máa yọ sẹ́ni yìí, tá bá lọ mú orúkọ míì, tí wọ́n bá ní orúkọ àwọn ń jẹ́ Ajagbalúrà. Ẹ máa wọ pé Àjàgbàlúrà bò àwọn ẹ̀mí eléyìí lé o. Àwọn máa sọ pé orúkọ àwọn jẹ́ Canaan. Canaan, bàbá ní ẹ̀mí Bíbélì ni, bí àwọn Jésù ni ó, Mùsùlùmí ò ní gbàgbọ́. Wọ́n dẹ̀ nídìí wọn fún iṣẹ́ tí wọ́n fẹ́ lò, wọ́n dẹ̀ nídìí ìrìn àjò yẹn pẹ̀lú wọn. So kí ló kù? Kán lo èdè tí wọ́n ẹ̀sìn tí wọ́n rí Wọ́n lágbọ̀ọ́yé ẹ̀, ẹ̀sìn tí wọ́n lágbọ̀ọ́yé àti èdè tí wọ́n lágbọ̀ọ́yé ẹ̀, kán lò fún wọn.
tó faramọ́.
Ẹ̀mí àgbà ní èdè tiwọn fún ara wọn o. Àwọn ẹ̀mí Ọlọ́run fún wọn lédè lọ́tọ̀ o. Mo bá yín sọ̀rọ̀ yìí, tí n bá wọnú sinà dá síná, ẹ nígbọ́n tí mo fi rárá o. Gbogbo àwọn tó dé àdé àwọn máa rẹ́rìn táwọn máa ṣeré 5 hours, 10 hours, ẹ̀ nígbọ́n tá à ń sọ, àdé ń sọ̀rọ̀ lọ. Tó lè jásí pé èdè yìí lẹ̀ ló fi jásí pé kò sẹ́nìkan tó lọ́wọ́ máa ránṣẹ́ tí ò ní fún lédè tiẹ̀, torí pé kálukú ló gbọ́dọ̀ kírètì èdè tiẹ̀. Ẹ̀mí àgbà lédè tiwọn. Èdè yìí lédè tó yẹ pé tó máa fi ń sọ̀rọ̀, tá a bá fi ń sọ̀rọ̀, ẹni tí ò bá bá wa kẹ́kọ̀ọ́ kò lè gbọ́, àbẹ̀ni tó mọ̀. So now, wọ́n wáyọ sí wọn wípé kọ́ máa lo èdè yìí nítorí kí wọ́n máa lo Arabic láti fi pè wọ́n, nítorí kó lè bá easy fún tongue wọn gẹ́gẹ́ bí belief wọn àti understanding wọn. Àwọn ẹ̀mí náà ni wọ́n ti wá láti ìgbà ìmọ̀ye tí wọ́n ti ń dórúkọ, wọ́n dẹ̀ ti lapa nínú ayé àwọn èèyàn. So ṣùgbọ́n wọ́n choose orúkọ kan pé kó máa jẹ́ Arabic àbó jẹ́ English, kò túmọ̀ sí pé iṣẹ́ tó ń ṣe wọ́n lè ṣe. So ló fà ló fi já sí pé tí ẹ bá wo gbogbo àwọn àlàyé tí mo ti ń ṣe bọ̀ látàárọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa rí wípé ó wà very important láti ní understanding sáwọn spirits generally, nítorí pé tá a bá ti mọ̀ wọ́n, gbogbo àwọn ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú wọn, tó ní ṣe nínú ara wa ni o, tó ní ṣe nínú àwùjọ wa ni, àti láàárín ẹbí wa àti lọ́dọ̀ àwọn ọmọ, gbogbo ẹ̀ a máa ní ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀, gbogbo nǹkan á lè tó. Ìjọba tó wọnú ìwé yẹn, ẹ máa rí bí tí mo ti ṣàlàyé ìfẹ́lẹ́ yìí ṣe ẹ̀ọ̀kan tí máa fi round it up. So tí mo ti ń ṣàlàyé nípa tá a pè ní transmigration of soul.
Of soul, okay.
Bí ẹ̀mí ṣe ń wọnú ayé àti bí ẹ̀mí ṣe ń jáde. So eléyìí á mú ọ̀pọ̀lọpọ̀ àtakò fẹ́lòmíì wípé ah, ẹ kí ló ti rí lè ṣẹlẹ̀ gan-an, tá a bá wá kú, ibo là ń lọ?
Bẹ́ẹ̀ dàbá kú, níbo náà ń lọ?
Ẹ a ṣàlàyé ẹ̀ sínú ìwé pé òkè ìyẹn la pè ní transmigration of soul. Báwo la ṣe incarnate wọnú ayé yìí wá? Báwo la ṣe máa incarnate jáde kúrò nínú ayé tá a bá para wa? Wíwọnú ayé la ń pè ní incarnation. Kéèyàn tó padà wọnú ayé wá, pé wíwá ayé wá wà náà ó rí incarnate.
Ẹ̀mí ẹ̀ máa tún wá padà, èèyàn ò kì í rántí pé báyìí mo ṣe gbáyé ta.
Tí yóò bá lẹ́kọ̀ọ́, ẹni tí ò lò, tí ò lẹ́kọ̀ọ́ ni ò rántí pé báwo ló ṣe ṣàná. Ìgbà tí mo kọ́ àwọn tó ń kẹ́kọ̀ọ́ lábẹ́ àwọn tó parí lọ́dún yìí, tó kẹ́kọ̀ọ́ ọdún 9 tó parí lọ́dún tó kọjá tàbí kọjá, tí wọ́n kọ́ ẹ̀kọ́ tí mo wá kọ́ wọn ní tí mo kọ́ wọn ní ẹ̀kọ́ retrocognition àti precognition. Nínú retrocognition lèèyàn ti máa rántí báwo ló ṣe lo àná. Tó bá wọnú ẹ̀kọ́ yẹn, tí wọ́n bá ṣe practical, ẹ̀ máa rí gbogbo bó ṣe lo àná. Ẹnìkan wà tó máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, mẹ́ta ni wọ́n ń pè ń tọ̀hún mẹ́ta. Ìgbà tó máa ṣe tiẹ̀, ó lóun rí i pé wọ́n gé òun mọ́gi ni. Bẹ́ẹ̀ ni ó máa rí everything. Ẹ wá mọ́ tó fọ́ ni ibi tí wọ́n ti gé yóò máa ní feelings ẹ̀ ní life. Ẹ máa mọ̀ pé ẹ mọ̀ ẹ mọ̀ ṣé yẹn wà nù àlá àbújẹ́rọ́ ní téèyàn dánwò fúnra rẹ̀ tó mọ̀ torí ẹ̀rí èrè sọ́ọ̀tì ẹnu life eléyìí. Ẹlòmíì kan wáyé dé báyìí, wọ́n dẹ̀ wo gbogbo test, wọ́n dẹ̀ kàn ṣe nínú brain kan ṣe anything. Àdẹ̀lọ wádìí, àdẹ̀ rí pé past life ẹ̀, wọ́n larin mọ́ lórí ló fi kú. Kí ni ẹ̀ dẹ̀ ṣe shock ẹ̀, ó ṣe máa shock ẹ̀ wò. Ta ló wá sọ tọ́nà àwọn méjèèjì nínú tó wọ́n pé bá ti kú tán, ilé ayé ò rí bákan, ilé ayé rí bákan o. Àwa dẹ̀ ń sọ pé àná àtẹ̀lé sopọ̀. Ta ló sọ tọ́nà àwọn méjèèjì? Ẹlòmíì, ok, lápèjúwe, ẹni tí òun ò tí ì bí kó ti dákú rí, kò dákú rí o, ṣùgbọ́n àmì wà lára ẹ̀. Ó dẹ̀ ṣe practical, kò dẹ̀ mọ́ ní, kò dẹ̀ tiẹ̀ rí sáàmì rò, kò tiẹ̀ rí rò rí. Ìgbà tó máa ṣe practical, ó dẹ̀ rí i pé ibẹ̀ náà ti ṣá ní àdá, ẹsẹ̀ yẹn ló padà di egbò tó fi gbabẹ̀ kú.
Àmì yẹn dẹ̀ ṣì wà lára ẹ̀. Ibẹ̀rẹ̀ tí wọ́n á béèrè wípé òkè, ṣé bára àná kọ́ leléyìí, ṣé bára mi lèyí tó gbé yìí? Lè máa fi mọ̀ pé we are living by spirit, not by body. N tá a fi ń jẹ́ èèyàn, n tá a fi ń ṣègbésí ayé yìí, by ẹ̀mí ni o, kò ṣe pẹ̀lú ara o.
Ẹ̀mí kì í kú.
Ẹ̀mí yẹn ò kú. Gbogbo tó bá wá ṣẹlẹ̀ nínú ẹ̀mí yẹn, reflection yẹn máa bá wọnú ayé lé gẹ́gẹ́ bí ìwà àti ìṣe wa bó ṣe ń bá wa wọnú ayé wa. Ẹni pé gbogbo tó ṣẹlẹ̀ sí wa pátá, gbogbo ẹ̀ ló bá wọnú ayé wa. A ṣe ń rèrè ń tá a ṣe táwọn máa rí dáadáa tó máa ṣẹlẹ̀ sí wa. Ẹlòmíì sì wọnú ayé tó dá sí pé láti bẹ̀rẹ̀ ayé sí dópin, aburú kan fi ń face. Ṣebí reflection tàná yẹn náà ló ń jáde ńbẹ̀. So níbẹ̀ láti wá ṣàlàyé inú under transmigration of soul, láti ṣàlàyé death, pé kí ló ń jẹ́ kú, báwo lèèyàn ṣe ń kú. Ọlọ́run ò dá màláìka kankan tó ń pààyàn o. Nínú gbogbo ẹ̀mí tó wà lórílẹ̀ alààyè, gbogbo àwọn ẹ̀mí pátá, àwọn ẹ̀mí fúnra wọn confirm pé láàárín wa o, kò sí tó jẹ́ màláìka kú.
Kò sí màláìka kú. Kí wàá ní pààyàn? Àwọn kan tó máa ń rí àwọn àǹjẹ̀nú kú, kí ní pààyàn?
Ẹ ṣe èèyàn ló máa ń decide ikú fúnra rẹ̀, èèyàn ló ń para ẹ̀.
Kó tiẹ̀ tó fẹ́ kú.
Bẹ́ẹ̀.
Tó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ sílẹ̀.
Kò wá mọ̀ níbi ẹ̀kọ́, àìlẹ́kọ̀ọ́ ò jẹ́ kéèyàn mọ̀ pé òun ti sọ pé òun ṣe tán. Wọ́n ìfẹnu sọ, wọ́n ń fìwà sọ, wọ́n ń fi ṣe sí sọ, wọ́n ń fi ọ̀rọ̀ ètò sọ, ètò reaction, bóyá bí wọ́n bá yẹ react, òun ló máa fi sọ fáwọn èèyàn pé mo ti ṣe tán. Tó bá ti wá sọ pé o ti ṣe tán fúnra rẹ̀ náà ló máa exit. Kò sí pé nìkan ló ṣe máa wá mọ́bẹ ló ṣe máa fi pa ẹ́, tàbí màláìka yá ṣe wá yọ ẹ̀mí yẹn kúrò. Ọmọ èèyàn ló ní decision pé òun fẹ́ wáyé, ọmọ èèyàn náà ló ní decision pé tí n bá ti wá lọ o, iye ìgbà báyìí ni máa lò. Ẹ̀kọ́ jẹ́ kó yẹ wá pé ẹ̀ẹ̀mẹ́ta la máa ń wáyé. Ìtẹ̀síwájú ẹ̀ẹ̀mẹ́ta yẹn tó wá padà pín sí ẹ̀ẹ̀mẹ́sàn-án. Ìpele mẹ́ta la fi ń wáyé. Tí a bá wá pele àkọ́kọ́, ẹlòmíì á wá lo 70 years, á kú. Tó bá wẹ́lẹ̀ kejì, á lo 2 years, á kú. Tó bá wẹ́lẹ̀ kẹta, ó lè lo bí 150 years, ó ṣe wàá kú. Ìpele àkọ́kọ́ ló kọ́kọ́ tán yẹn. Ẹlòmíì ti wáyé lẹ́ẹ̀mẹ́sàn-án náà wá, ẹlòmíì ẹ̀ẹ̀mẹ́jọ, ẹlòmíì ẹ̀ẹ̀méje, ẹlòmíì ẹ̀ẹ̀mẹ́fà, ẹlòmíì ẹ̀ẹ̀mẹ́ta, ẹlòmíì ẹ̀ẹ̀kan ló ṣẹ̀ṣẹ̀ wá. Ṣẹlẹ̀ àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ wá tíṣẹ̀ mi wọn ò tí ì pọ̀ yẹn, àwọn lè máa sọ tẹ́lẹ̀ bá ti bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ spiritual tí ò bá ti yé, ẹ̀mí ò tí ì gbó spiritually, kò tí ì mature, kò tí ì wà spiritually matured. Gbogbo ẹni tó bá sí pé kò tí ì mature spiritually, ní tó bá ṣẹlẹ̀ sínú wọn ní pé tí a bá ti ń sọ̀rọ̀ tó bá ti tóbi jù láká wọn lọ, àlàyé irọ́ níjọ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ fi ilẹ̀ ẹ̀ lè ṣàlàyé fún kó yé o, nítorí pé spirit tó ń gbénú ẹ̀ ò tí ì mature dé level tẹ́ ń sọ yẹn. Kò dẹ̀ sí ẹ̀yàn máa wò pé ó dàgbà náà, àgbà kọ́. Ẹlòmíì rìn jìn láti kékeré tó fi dàgbà ni. Wọ́n ní pé ẹni yẹn mú gọ̀dàgbà ló já sí pé gbogbo ìmọ̀ràn àgbàlagbà kọ́ la máa ń gbà o. Ẹni táyé tiẹ̀ náà lójútùú láti kékeré, bó ṣe tò tí ò lójútùú ẹni òfin hàn nímọ̀ràn yẹn lágbà. Gbogbo ìmọ̀ràn kọ́ la máa ń gbà, gbogbo ìmọ̀ràn kọ́ la máa ń kọ́. So àwa ṣàlàyé síbẹ̀ pé nípa ikú, báwo la ṣe wá ń kú, kí ló ń pààyàn? Ohun tó ń pààyàn òun ni kó o sọ pé o ṣe tán o. Àwọn ẹ̀mí ní tó bá sọ pé o tí ì ṣe tán, o ò ní kó nu ayé o. Ibi àìṣe tán àwọn kan náà ṣe bẹ̀rẹ̀ sí lọ dáa. Tó bá jẹ́ pé màláìkà ló ń pa wá, ṣé agbára wa ká lọ gbé gbékúdè ká gbé màláìkà dè? Màláìkà lè fẹ́ fògùn gbédè ṣe pé orí yẹn ò pè bí ẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ ẹ fògùn gbé màláìkà dè kó má bàa pa yín. Ẹ mo ka kíní kan tí wọ́n fẹ́ ka kíní ẹ̀mí ní kú mọ́. Ah, ní ẹ kó ní kú. So ó ti ní ètò tó yá sí pé tó o bá ti ṣe tán, ò ní kú o. Ẹ mọ wá bèrè pé bọ́ ẹ lómi sọ pé à
Lóun ó ṣe tán, kò sẹ́ni tí wọ́n ṣe
ẹ̀kọ́ ni ó lẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń mọ̀ pé ó ti ṣe tán àbò ó ti ṣe tán. Ikú lásìkò ó dẹ̀ lẹ́kọ̀ọ́, kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ kú tóun náà ní mọ̀ pé òun fẹ́ kú. Ṣùgbọ́n gbà tí ó bá lẹ́kọ̀ọ́ nípa àwọn àmì yẹn, kò ní mọ̀. Before 41 days kẹ́mi tó jábọ́ lára èèyàn láti máa mọ̀ kó máa kú.
Àtẹni tó máa l'accident o.
Ó máa dáadáa. Before 41 days, ó ti wà ní ètò gbogbo jíjẹ mímu ẹ̀, wọ́n ti wá kúrò sí gbogbo àti máa rí gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ máa wà látẹ́lẹwọ́ ẹ̀.
Kí lára àwọn àmì Kí wá lára àwọn àmì tí ẹni tí ikú ń bọ̀ wá bá ó ti rí?
Ó ṣe ohun tí èèyàn lè fi àlàyé ṣe, ní tí èèyàn máa ń fi ẹ̀kọ́ ṣe ni. Ẹ̀kọ́ lèèyàn fi ń mọ̀ tó lè di ọ̀rọ̀ ni ìwọ̀ èèyàn mọ̀ pẹ̀lú
Ṣùgbọ́n lára tí ó fún yàn lóye wà nínú ìwé yẹn.
Àwọn náà ni níta kọ́ sínú ìwé náà nìyẹn pé ẹmọ ẹ̀kọ́ ni. Odidi ìwé yẹn kò ń ṣe ìwé tí èèyàn kan máa kà nìkan tí èèyàn kan máa sọ pé ó ti tó mi, ò nídìí ẹ̀kọ́ yẹn mọ́. Mo mọ̀ pé ìwé tí èèyàn á kà tí á béèrè wà nítorí láì fi website wa sórí ìwé náà. Àfi website wà fún ìfi email mi wà lórí ìwé yẹn.
Ìwé ọ̀hún wà lórí Amazon báyìí.
Ó wà lórí Amazon báyìí.
Tí ẹ bá dẹ̀ ní that copy.
Ó máa rí soft copy, á rí PDF, á rí. So ìdí tí email mi fi wà ń bẹ̀ ni pé ẹlòmíì lè fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi lórí ìwé yẹn, so mo open for anybody láti lè gbọ́, láti lè fèsì.
So tó bá nídìí pé ó padà gba káríra, wọ́n á sọ pé, "Ah, mo fàyè lẹ̀ sígbà báyìí." Bàbá yìí dídì create time fáwọn tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìwé ni. So nígbà tí wọ́n sọ̀rọ̀ ikú yẹn pé òkè tí wọ́n bá kú, tí wọ́n bá ti wá lọ tán, under ikú náà ti wá pín ikú sóríṣiríṣi. Gbogbo ẹ̀ mo ṣàlàyé síbẹ̀. Mo ṣàlàyé transformation, mo ṣàlàyé reformation, mo ṣàlàyé soul deportation.
So deportation.
Wọ́n ń deport ẹ̀mí. Ẹ̀mí kì í rí nira. Tí accident bá ṣẹlẹ̀ nínú flight, kí plane yẹn tó jábọ́ lulẹ̀, ẹ̀mí ti bọ́ tó bá máa bọ́. I get? So instead tẹ́mi yẹn máa wá fi rí nira, èèyàn fẹ́ túká, kẹ́ni yẹn wá explode gbam, kí explosion yẹn tó ṣẹlẹ̀, ẹ̀mí ló máa kọ́kọ́ bọ́. Àìmọye accident tẹ́mi ti bọ́ lára àwọn èèyàn wọ́n tó ní accident yẹn. Torí ẹ̀mí ò gbọ́dọ̀ feel pain, ó ṣe òkú kéré mọ́. Òun ló fà láàrin ọkùnrin àtobìnrin tí ìfẹ́ bá wà láàrin àwọn méjèèjì. Tí wàhálà bá ti pọ̀jù báyìí, kí lẹ́mi máa ṣe? Ẹ̀mí wọn máa kúrò lára ara wọn ni. Ní interest inú ẹ̀mọ́, ẹ̀mí ti lọ nìyẹn. Ẹ̀mí ti kúrò, ẹ̀mí máa kúrò, ẹ̀mí ò fẹ́ wàhálà.
To depart.
Ló fi já sí pé gbogbo ẹni tó bá jẹ́ ní ẹ̀mí wọn ì rí nira. Níjọ́ tó bá ti ń rí nira, tó ń rí wàhálà, tí dààmú ń tẹ̀léra wọn, wọ́n ti kúrò nínú ẹ̀mí, wọ́n ti bẹ̀rẹ̀ sí bọ́ sínú ara. So possible now. N tí a ti ṣe more than close to 40 years, tó lè yá sí pé bá a ṣe ń sọ yìí náà ni gbogbo ẹ̀ ṣe rí, ṣé rọ́tún nìyẹn ni? So ó ti túmọ̀ sí pé bó ṣe rí nìyẹn. So nínú ìwé yẹn, kí wá ní gbogbo àsopọ̀ gbogbo ìwé yìí lápapọ̀? Ohun tí ìwé yìí fẹ́ bí lápapọ̀ òun náà ni pé kéèyàn fi gbèsè ayé rọrùn, kéèyàn má ṣerú ẹni tí ò tó nínú agbára ẹ̀mí, kéèyàn dẹ̀ tó máa lọ kówó fún un nígbà tí yóò bá lẹ́kọ̀ọ́ ló ṣẹlẹ̀ síyàn bẹ́ẹ̀ o. Àbọ̀ mi rèé sà.
Ẹ ṣe púpọ̀, Professor Kéwúńlá. Àmọ̀rírì iṣẹ́ takuntakun tó ẹ ṣe láti fi kó ìwé ìjọ ṣàgbékalẹ̀ ìwé yìí tí wọ́n sì jójúmọ̀ fún apó ti wà lórí Amazon fún gbogbo ẹni bá nílò ẹ̀. Nọ́mbà tí àwọn èèyàn lè máa pè sí ẹ fún wa, a lè fi tàbí láti máa kàn sí ní WhatsApp àti ẹ fún wa, a lè fi sí orí ojú àwòrán fáwọn èèyàn pẹ̀lú website.
Telegram. Website yẹn òun ni ajdur.ng, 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 Ajdur.ng.
Tó bá ti kàn síbẹ̀.
So tó bá ti message, bóyá wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ nígbà míì ni o, bí wọ́n fẹ́ wọ kẹ́kọ̀ọ́ ni o, bóyá everything ti wà ń bẹ̀. So gbogbo àwọn video classes àti ṣe, wọ́n lè má rí wò ní access, but wọ́n máa rí àwọn topic, different topics àti treat. So but fún pé contact nọ́mbà tó jẹ́ pé mo ṣe gbé fóònù láti gbé wo torí mi náà mọ̀ lórí nọ́mbà tó jẹ́ nọ́mbà spirit science, òun ni 09128908959. So nọ́mbà náà nìyẹn. Àánú Ọlọ́run á wà pẹ̀lú ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀. Oníjùbà lọ fún tàsìkò yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Professor Kéwúńlá àti gbogbo àwọn ìgbìmọ̀ wọn tí wọ́n gbà wá lálejò. Ẹ ní orúkọ ilé ẹ̀kọ́ kan tẹ̀ tí ń kọ́ àwọn èèyàn ní ìmọ̀ ẹ̀mí.
Ajdur Institute of Spirit Science náà ni.
Ìgbà wo ni ṣé ọdún tuntun rèé?
By ní bá ṣe báyìí nísìnyí, àwọn ẹ̀sìn bẹ̀rẹ̀ sí wọ class àti bẹ̀rẹ̀ new admission, but class mi máa bẹ̀rẹ̀ ní 2025 session, a máa bẹ̀rẹ̀ ní January 9. On the 9 la máa bẹ̀rẹ̀ new class. So but admission ṣì open títí di February. So by ending of February wọ March, a máa close ẹ̀. So admission ṣì open títí báyìí. So tó bá ti di March yẹn, ẹ̀kọ́ yẹn ti máa gbóná kọjá tí wọ́n lè sáré grab. Ó ti máa gbóná kọjá.
The earlier the better.
Àwọn lè fi.
Ẹ ṣeun púpọ̀.
Yes.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ló kọ gbogbo ikọ̀ ìkànnì Yorùbá Gidi TV tájọ ìrìn àjò wá sí Àjàmbí. Àdúpẹ́ púpọ̀ ẹ̀wọ̀ yín. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Bákan náà la fi orí hàn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV fún àdúró tì yín tó nítumọ̀ jáde ọdún 2024. Àmọ́rírì ẹ̀ o, ẹ̀yin tẹ́ fowó yín ṣèrànlọ́wọ́ lórí ètò wa, ẹ̀yin tí ẹ fi àdúrà yín ṣèrànlọ́wọ́ fún wa, ẹ̀yin tẹ́ fi gbogbo tẹ́ ní tó wà lọ́kàn yín tọ́lọ́run fi sí yín lọ́kàn láti fi ṣèrànlọ́wọ́. Àmọ́rírì ẹ̀ o, ẹ̀yin tẹ́ ń wo fídíò wa, ẹ̀yin tẹ́ ń pín fídíò wa kiri, ẹ̀yin tí ẹ̀ ń comment, tẹ́ ń like, àmọ́rírì ẹ̀ o. Kì í ṣagbára wa, àánú la rí gbà tá a fi lè ní nǹkan tó ń lọ bí 95, 96,000 subscriber láàrin ọdún 2 tá a gbé ìkànnì yìí kalẹ̀. Orí ọ̀fẹ́ ńlá la rí gbà, àmọ́ lóore gan-an ni o. Ẹ ṣé sà, ẹ ṣé mà, àdúpẹ́ gan-an ni. Bẹ́ẹ̀ bá wá láwọn nǹkan kan tó ẹ ti ń wòye pé yóò wù yín ká yọ kúrò tàbí Tẹ́ ẹ wò pé yóò wù yín ká tún fi kún un nínú àwọn ètò wa, ẹ má ṣàì kàn sí mi tàbí kẹ́ ẹ fi sínú comment section níbẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, àwọn nǹkan tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ máa ń gbádùn, tẹ́ ẹ fẹ́ ká túbọ̀ múra sí lọ́dún tuntun 2025 nínú àwọn ètò wa, ẹ fi sínú comment section. Àwọn nǹkan tí ẹ ń wò pé bóyá ká mú àtúnṣe bá, ẹ fi sínú comment section. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ire o.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré.